Ta ló lè fi ṣúgà sẹ́nu? Ta ló lè fi ṣúgà sẹ́nu? Òtútọ́.
Bàbá mi ni gbajúgbajà olórin tí gbogbo èèyàn mọ̀ sí Lìgálí Mùkáíbà. Wọ́n wá fún mi ní àdó kan sùnwájú sápò. Mọ́tò tí wọ́n wọ̀ lọ́jọ́ ta pé fẹ́ padà sẹ́pẹ̀ àtàwọn adé kòtù inú kòtò kòtù ní làjábọ́ sí. Ẹ̀mí ò pẹ̀lú àwọn tó wà ní kòtò yẹn o. Iwájú tí mo ti bára mi, á tó bí sí ìta àgbà ìta ilé o.
Ṣá àdó yẹn sì wà lápò yẹn?
A lọ síbi kan máa kun omi náà pè mí. Tèmi gbé lọ. Tèmi bí pé alágbára ni ọmọ tó dá sírí àfún kò ju 12 years lọ.
Ọkùnrin.
Kasnati kọjá ilé. Ó kọjá ilé tó. Ayé fọwọ́rọ́. Ọlọ́run gbà fún ara mi. Ká máa parọ́.
Ní àsìkò tí bàbá yín Lìgálí Mùkáíbà wà láyé yẹn, àwọn alápàlà míì wo ló tún wà ńgbà yẹn tí wọ́n ń rọ́lẹ̀ dáadáa?
Ah, wọ́n pọ̀ síbẹ̀. Haruna wà mẹ́, Haruna Ìṣọ̀lá, Àyìnlá Ọmọwúrà wà mẹ́, bet olórin kan kọ́lọ̀ fún ọ̀rọ̀kẹ́ tó like tẹ́mi mọ̀ alápàlà náà ni Fatai Olówóyọ̀. So ọmọ afẹ́ bàbá mi ni, kò lè ṣe kó má wà tó máa wá àwa bá bàbá mi lè bá orí tẹ́ nǹkan yìí ti pọ̀ jù, ẹ fún àwọn ẹfẹ́ mi náà díẹ̀. So ìyẹn like Lìgálí gan. So ìyẹn máa sọ fún mi pé ọmọ bàbá, sùúrù ni o, àlè kó má kọrin o, ṣùgbọ́n iṣẹ́ ilé o. So bó eré ni.
So olówó ń yọ̀ like bàbá yín?
Ah, no, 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 ló láì bàbá jù, ó láì bàbá kò lè lo mẹ́rin kó lè mọ́ tí kò má délé, kó má wálé wa. Haruna Ìṣọ̀lá, a lè sọ bí kíní la lè pè wọ́n bí kò jẹ́ wọ́n pé rival náà la máa pè wọ́n, but wọ́n tó bá pàdé ara wọn ta wọ́n máa yọ̀ mọ́ra wọn. Àyìnlá Ọmọwúrà, the same thing. Ṣe àwọn pé ọmọ ní kí a bá ní ọjọ́ orí pẹ̀lú pé bàbá bẹ̀rẹ̀ eré lọ, ọmọ láì láì jẹ́ sí wọn. So gbogbo wọn náà ọjọ́ máa kóra wọn pọ̀ ṣeré rẹ̀. So àwọn òun.
Báwo lẹ̀yin ṣe wá develop orin?
Kásá ní 1980, mo kàn sá kúrò lẹ́pẹ̀ wá sí kòǹgbà yẹn. So mo dé sáwùjọ ẹ̀gbọ́n mi kan, àwọn ló ń ṣe àríyá pépà ńgbà yẹn. So àwọn bẹ̀rẹ̀ sí promote mi títí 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 títí.
Wọ́n promote yín as kíni?
Pé aṣọ olórin.
Bàbá dẹ̀ ṣì wà láyé?
Náà bàbá dẹ̀ wà láyé. Ìgbà náà mo ṣe tó bébí ṣe dá
Ìgbà lẹ́yìn tí wà ń di music tẹ́yìn ti dá dúró báyìí?
Ah, ẹ kí n wo pé lórí wéré ìyẹn sọ bẹ́ẹ̀ pé mo dá dúró gangan, pé mo dá dúró bí 98 yẹn. Gbogbo wa táwọn play kiri náà wà fast like wọ́n lè dárúkọ Àyìndé Commissioner, bá dárúkọ àwọn olórin tó mọ èmi, wọ́n máa yà yín lẹ́nu.
Ẹ dárúkọ wọn fáwọn èèyàn púpọ̀.
So Àyìndé Commissioner wà ń bẹ́ẹ̀ ní ẹ lọ Fasis Lágírígì, ẹ lè dárúkọ kí ẹ bá dárúkọ ṣíwọ́ Ṣàmùsídìí Lìgálí àní ha ọmọ wa lẹ́pẹ̀. So mélòó mélòó la fẹ́ kà lọ. So ní fast track, ìgbà tí Barrister play fast track nígbà yẹn, Barrister, so ó ní bó ṣe kì mí pé kíní tó yẹ kì mí pé kí n máa wo kíní gbà yẹn, so tí gbogbo èèyàn mọ̀ pé life yẹn.
Ìyẹn Síkírù Àyìndé Barrister.
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ń ṣe kì í?
Ṣàmùsídìní máa wọlé o, ọmọ Lìgálí o. Ṣàmùsídìní máa wọlé, ọmọ Lìgálí o, ọmọ àfijọ́ aláàpàlà, ọmọ Lìgálí mímú kábà lẹ́pẹ́ àlárò ogun mọ̀ jẹ́dé, ọmọ aládé ìwọ náà tá a lágbà torí àwa bá bá kékeré léyìí, ìwọ náà àtàgbà wà dára wájú. Ẹ wò gba ẹ fásilàkì yẹn nígbà tí mo sọ yẹn. So pé mo padà wá sẹ́pẹ̀ ní 98 yẹn, mo ti bẹ̀rẹ̀ eré gbogbo 73, 72, mo ti ń kọrin lẹ́yìn tí bàbá àtàjọ ń pò gidi.
Ẹ̀yin àti bàbá.
Bàbá so.
Ẹjọ́ ń pò báwo?
Mo pé mo ò lè kọrin, ìbílẹ̀ ni mo máa kọ́.
Báwo ni bàbá ṣe máa ń sọ̀rọ̀? Ẹ rán mi létí.
Máa wá ní pé Ṣàmùsì, ẹ̀rín rẹ̀ pa mi, ẹ̀rín rẹ̀ pa mi, wọ́n kàn fọ orin yìí oníbàárà náà sáré dé o, ẹni ní ya ibùdó gbẹ̀yìn o. So gbogbo àwọn nǹkan tó máa ń sọ nìyẹn. So wọn ò kì í ṣe pé bóyá kìíní, nítorí pé èmi náà jẹ́ ẹbí kan, bí ìyá tiẹ̀ ṣe bí ẹyọ kan, èmi náà ẹyọ kan nìyá tèmi náà bí fún, because wọ́n bímọ o. At least tẹ́ bá ka ọmọ tí mọ́mí bí, ó kéré jù 10 kó tó kẹ́mi nìkan. So nǹkan tó ń fà tí wọ́n bí bá mi ń pò pé Mo má kọrin nìyẹn.
Ẹ má kọrin.
But kíní ìwà lẹ́jẹ̀, so tó bá dẹ̀ ti wà lẹ́jẹ̀, kò easy. So ó dàbí pé ọjọ́ kan pé kíní kan wà jíwèrè wá sí ọ̀dọ̀ ẹ̀, àwọn tí tó bàtà tá à ń jíwèrè wá. Mo gbọ́ pọ́n ládé ẹ̀yìn ara mi, mo gbọ́ pọ́n ládé ẹ̀yìn ara mi, ṣẹ̀kẹ́lùkù orin, ṣẹ̀kẹ́lùkù orin tí ń dẹ̀rù borin, ilé alálàdé mo gbé tí báyìí, mo gbọ́ pọ́n ládé ẹ̀yìn ara mi, Ṣàmúsà aládé mo dójú ọpọ́n orin gidi.
Orin gidi, àdìtú ọpọ́n odò, orin gidi ìlédè Báyọ̀ ló máa wà ó, ló máa wà ó. Ó jẹ́ ìkọrin yẹn tán, ó jẹ́ ká jíwèrè tán, ó náwó, ṣe gbogbo wá padà wálé. Ó wá ní pé mo gbọ́ pọ́n ládé tí mo kọ yẹn, pé mo yí orin òun ní bẹ́ẹ̀ ni. Ó ní mo gbọ́ pọ́n ládé tí mo dá mi wá fẹ́ orin yẹn báyìí, bàbá mi lè báyìí wí. Mo ní ṣẹ̀kẹ́lùkù tó ń dẹ́rù bo orin, mo ní ẹ̀yin náà ní ẹ̀gbọ́n kan lọ́sẹ̀ wà ní ara wọn tó ti ń ara ti ń ṣe wọ́n díẹ̀díẹ̀, wọ́n ti ń sèkì wá díẹ̀díẹ̀ lọ́wọ́ ní máa tẹ̀lé àwọn lọ instead tí máa fi máa kí n lọ stop gbé máa lọ gba eré náà, wọ́n á stop ẹ̀, wọ́n á tẹ̀lé wọn lọ sí play lẹ́kọ̀ọ̀kan. So kò play tí mo tẹ̀lé wọn lọ́nà kò pé 3 months tí wàhálà fi dé, kí ọlọ́jọ́ fi dé, wọ́n fẹ́ kú gan-an ní ara kan tó ń sọ lélẹ̀ pé Ṣàmùsì atẹ́gùn ti gbókúta o, ẹ̀wọ̀n ìràwé kù ńlẹ̀ ìtura mú o. Kò ẹ mọ̀ kìíní yẹn ò yé mi dáadáa ọtí tí mo rí pé wọ́n dákẹ́ pé wọ́n tó sórí lùtù náà gbé wọn wá jẹ́ pé tó wà náà spell legality kú o. So òun ni mo ṣe àgbọ̀ pé mo ṣe wá rántí pé atẹ́gùn gbókúta, so nǹkan tó mìíràn ni.
Ṣé lóòótọ́ ni pógun wà ń díṣẹ́ orin ni?
Nígbà yẹn, ṣe mọ̀ pé ayé táwọn sìn náà wà tá a lè sọ pé àwọn onígbà àwọn gbọ́dọ̀ sọ pé ogun wà ń dẹ̀, because nígbà tí wàá yẹ tá bá lọ show nísìnyí, ó ti yàtọ̀. Tá bá lọ show ńgbà yẹn, a lè dé play, wàá kàn rí pé irinṣẹ́ tẹ́ kó débẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí pé hello, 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 kò dáhùn mọ́. So gbà tó yá, bàbá kan máa ń tẹ̀lé bàtà rí pé kí nìyẹn máa ń máa pọ̀n léraléra. Bàbá tó wá tẹ̀lé bàbá wa, bàbá mi ń gbà yẹn, so mo wá rí wá ń tẹ̀lé mi, kò wá rí bẹ́ẹ̀. Tó bá ti dé play, so tó bá ti fẹ́ ṣe òun náà yóò so á stop kí nìyẹn, kò ní lè wáyé. So a rí play ṣe. So ń bò mí kẹ̀dẹ̀rẹ́ ìjọ tí bàbá kan máa dúró, a lọ síbi kan, máa kun omi náà pè bẹ́ẹ̀ àti débẹ̀, ẹ tó wá ṣe nǹkan yẹn àti Amẹ́ríkà ló ti wá. So máa kun bàtà débẹ̀ yẹn, ọmọ tó dá sẹ̀ríà fún ẹni tí alágbára tèmi gbé lọ kò lè ju 12 years lọ.
Ọmọ tí?
Ẹni tèmi gbé lọ tó ń tẹ̀lé mi, tèmi bí pé alágbára ni, pé kò sí ọwọ́ tó lè yí padà, pé wọ́n ti ríṣẹ́ o, wọ́n fa òjò ní o. Ọmọ tó dá sẹ̀ríà fún kò ju 12 years lọ.
Ọkùnrin?
Bẹ́ẹ̀ ni. Ó ní jẹmọ̀ bá a ṣe dé ìlú yẹn, ó ní àwa ó yẹ ká kọ́ wá kírun, pé wọ́n sọ pé olórí kan wà. Ẹ̀wọ̀n kàtí mo tẹ́mi rí ọmọ tó ń sọ̀rọ̀, mo ní ayé ah, olórí báwo kékeré yìí? Ó jẹ́ dandandandan pé kí bàbá yẹn kó wájú gbà fóun, òun jùlọ, ó jùlọ lóòótọ́. Bàbá yẹn sọ tí òjò wá ṣú, bàbá yẹn wá lọ ṣe nǹkan ètò tó bá fi ń dá òjò dúró, máa kó igi, á dáná igi lẹ ẹ sà, agbádá dẹ̀ ló máa ń wọ̀.
Ìyẹn bàbá yẹn?
Ìyẹn bàbá yẹn tó máa múra, ẹ máa rò gangan Ẹ máa rò olórin gan ni.
Tó máa ń tẹ̀lé bàbá.
So wá jókòó tí ìjì yìí bẹ̀rẹ̀ tó mú ẹ̀ṣẹ̀, ó dẹ̀ ti dá inú yẹn tó wọnú agbádá yẹn, aláya apálá rẹ̀, apá ní ara ẹ̀. Láti ìjọ ẹ̀ tá a dé ẹ̀pẹ́ padà, ọmọ Lìgálí òun ṣe òun dágbére, òun tẹ̀lé rẹ lọ́bí kankan mọ́. Ọmọ Lìgálí ebe òun ti try tó òun tún tẹ̀lé rẹ lọ́bí kan mọ́. Òun ọmọ kékeré láéláé òun tẹ̀lé bó stop ni.
Ọmọ kékeré?
Bẹ́ẹ̀ ni. Ìjọba ìmọ̀ sọ pé music ó ti rọ̀. Adébòmí wọ́n lè ní ẹnìkan arọ ni ló máa kọrin. So Adébòmí wọ́n ti lọ́bàdàn rí, wàá parí eré tán ní kíní kan lówó wọn, gbogbo tá a gbà lọ́bàdàn, owó tó fẹ́ gbà lọ́wọ́ wa kò tó nǹkan tá gbogbo tá a pa gan yóò jó ohun kíní lọ tá a pa ń jọ náà. Ẹni tó ní bá yọ òdìlé níbẹ̀ tí gbogbo ẹ̀yẹ ti stop sí, so gbogbo ẹ̀yẹ ò sí mọ́.
Now ẹ má fi Now ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ tí yín gangan.
So àwọn ti sìn lọ ń gbádùn.
Báwo lẹ̀yin ṣe bẹ̀rẹ̀?
Ẹ látòrí wéré mo ti bẹ̀rẹ̀. So wọ́n ti máa bẹ̀rẹ̀ ní wéré yẹn, àwọn ẹ̀gbọ́n mi kan wà. So tó bá jí bá tẹ̀lé wọn, tó bá jí wéré lọ bí 1972, 73 lẹ́pẹ̀ẹ́. Lẹ́pẹ̀ẹ́ gangan ni. So wọ́n yẹn máa ń ṣe bẹ́ẹ̀ pé bóyá mo ní interest orin tẹ́lẹ̀ bẹ́ẹ̀, wọ́n yẹn máa ń ṣe tí tó bá jí wéré lọ yẹn ló mú mi ní interest. Ohun ẹ̀gbọ́n mi rárá, kò sí ẹni tó máa kọrin. Mo lè ti mọ inú orin tí ó máa fi ń kọrin bẹ́ẹ̀ bí ṣe bọ́ síwájú pé ẹ tẹ̀ jẹ́ kémi náà try. Mo yẹ wá ní ẹ jáde, ẹ jáde o, ẹ wá mọ ẹjọ́ Ọmọ Lìgálí ti dóde o, ẹ jáde, ẹ jáde o, ẹ wá wẹ̀yọ̀, Lìgálí ti dóde. Bí ṣe bẹ̀rẹ̀, bí ṣe wọ́ nìyẹn. So tó bá dẹ̀ ti wá lọ pé àjíwèrè lọ, wọn ń gbà kó ń kọ orin mọ́. Bẹ́ẹ̀ mi ṣe bẹ̀rẹ̀ sí ń lédè nìyẹn, mo dẹ̀ ń lédè orin yẹn. Ṣàmú Sàlàdé mo wá dé o. So wá lọ ṣe competition kan, competition mo ti kọrin ọmọ mò ń káàbà o, èmi lọ́lọ́run rán o, mo gbólóhùn bí ọ̀jẹ̀ nínú aláré ọ̀gá ní ìṣàmẹ́ o. Kí ni wọ́n joyè bàbá ló fún láàdé aládé ní ìfàdà orin lọ́jọ́ orí kò gbogbo ẹyẹ péré ogun ló kọ́ sọ̀rọ̀ tó ń fẹsẹ̀ ralẹ̀ òdìdẹ ẹ̀ ṣakọ àgbègbè ó ṣe fàárì ọ̀rọ̀ rẹ̀ gbé yẹ̀wò ìbáka ń sọ̀rọ̀ kún ní màá sí ta orin àlọ́ orin tí mò ń kọ àjogún bá ní èdè tí mò ń pè àjogún bá ní. So bí ṣe bẹ̀rẹ̀, so ẹgbẹ́ fújì mọ́ wéré ẹnu fi bẹ̀rẹ̀. Wọ́n á yá, mo tún máa tún lọ síbi ìjẹ́ ẹ má jẹ́ nǹkan fújì jẹ́ bẹ̀rẹ̀ sí wọ́n bẹ̀rẹ̀ sí lo orin bàbá gangan. Torí gbà tí mo lọ fújì yẹn, ẹni tó ṣe tó jọ́ọ̀jì orin yẹn, nítorí pé mi kọ orin bàbá ń bẹ̀, second ló fún. So wá tí wọ́n wá rí pé gbogbo àwọn tó kọrin wá sọ pé ó mọ kankan tí mo ṣe fún ẹ ní first, wọ́n ní first bet gbogbo lórí tó ń kọ bet ó kọrin bàbá. Ok, so àmà next year tó tún tẹ̀lé, so mo wá dúró, mo ti bẹ̀rẹ̀. Tíná bá kó àforúgbó ojú, bọ́gẹ̀dẹ̀ bá kó àfọmọ́ ẹ̀rọ kò láyé, gbogbo ló nítorí ẹ wá wọ̀ ọmọ aládé o, orin ti dé, ó ti dé wálé, ẹ wá wọ̀ ọmọ aládé o, orin ti wà, ó wà lọ́wọ́ wa. Gbogbo ẹni, gbogbo ẹni, gbogbo ẹni tó bá sọ pa olórin ká fòdù bá wọn wí, aládé bá bá èdè o, àfẹjù ọmọ tí ń pé èdè orin tuntun tó fi ṣe kọrin yẹn máa ń lọ ní wàá rẹ̀ ni pé wọ́n alágbájá ṣé tó pé mo sọ pé orin bàbá ní kò fi bẹ́ẹ̀ ni wọ́n sọ pé gbogbo ẹ tó bá sọ pé òun lórí mi nínú orin lọ́kàn wáyé, orin lọ́kàn wà bẹ́ẹ̀ bí bóun ṣe wà ní mo ṣe kọ́ yẹn. So bí ṣe bẹ̀rẹ̀ sí fi àpàlà sí nìyẹn. So ọ̀tá ọ̀bá yẹn ti gbà mí, tí bá play tí n bá lọ lọ́wọ́ pé àwọn ọmọ kéékèèké ló wà mẹ́tọ̀ fẹ́ jó, mo lè kọ fújì fún wọn. Tó bá di àwọn àgbàlagbà, àpàlà.
So ṣé 1980 ní ká sọ pé ẹ bẹ̀rẹ̀ gangan báyìí?
Mo ti bẹ̀rẹ̀ eré, ó ti pẹ́ o. Wọ́n ṣáà ní ká ní 1977 mo ti bẹ̀rẹ̀ gangan.
Now, nígbà tẹ wà lẹ́pẹ́ yẹn, ṣé Lìgálí Mùkáíbà nìkan ló dẹ̀pẹ́ mú? Ṣé kò sólórin míì tó ń kápálà ń bẹ̀?
Olórin àwọn lórúkọ bẹ̀ tí wọ́n ń kọ orin bẹ̀ tí wọ́n fi àwọn ọmọ wọn sọ bàbá lọ́mọ.
Náà mọ̀. Ok, ìgbà tẹ wá dé kò ń kọ́, àwọn olórin wo lẹ́yìn bá?
Àwọn tí èmi bá ń gbà yẹn, orú Àyìndé Kọmíṣánná tí mo dárúkọ yẹn, Lọ́fà Six, Mọ̀súrà Àkàndé, so Tọ́yìnbá Làmú, so Àkàngbé Wáídì. So àwọn tí mo mọ̀ nígbà yẹn ni. So ìgbà tí mo bẹ̀rẹ̀ orin gangan, tí mo tún padà pé kíní Sàmọ́dì, mo ti ń kọ́ iṣẹ́ ní Mùṣín. Ẹ̀rọ wa tó di kíní lẹ́nu, òun ní engineer ńgbà yẹn. So ọ̀nà tó kẹwọ̀pọ̀ náà ti sú tí wọ́n mọ̀ yẹ kọ pé ọjọ́ ti pẹ́ o, ọ̀nà ti súnmọ́ tí ń bá bọ̀, mo jí wéré rí kí n tó wá dán ọ̀gá onílùú Bọ́lá gbé àga olúwa, àwa ń bẹ̀ ẹ́ bàbá lókè, àwa ò ní wà bá láìsí ìtàyàtọ̀ mọ́. So ọ̀nà ti sú. Èmi náà mo play environmental fún àwọn LTV ńgbà yẹn, kẹwò gbà yẹn, ńgbà wa gbà yẹ ayé èdè àgbọ̀n tí mo ní ètò yìí ń wá o, environmental ìgbà yìí, wọ́n ní ká jáde ká tọ́jú àyíká, majority ìmọ́tótó bá òrí àrùn mọ́lẹ̀. Ṣẹ́ni lọ́jọ́ ọjọ́ kan mo lọ sẹ́kọ̀ọ́ lé, wọ́n ní kí n má tọ̀ síbì kan o, tọwọ́ dèdè àgbọn bá tẹ̀mí o, máa fojú bá ilé ẹjọ́. Ètò yìí ń wá o, environmental ìgbà yìí, wọ́n ní ká jáde kó tọ́jú àyíká, majority ìmọ́tótó kò rí àrùn. Wọ́n ní ká ṣe tó ní o, wọ́n ní ká ṣe tó ní, wọ́n ní ká ṣe tó ní o, wọ́n ní ká ṣe tó ní. Ìjọba máa ń kìlọ̀, òfin bẹ́ẹ̀ lóde.
Orin bàbá yín kan náà lẹ yí bẹ̀ yẹn o.
Iléyá wọlé dé,
dé o, Iléyá wọlé dé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ká ṣe tó ní, ẹ tún mú ẹjẹ ń gbọ́.
Wọ́n ní ká ṣe tó ní o, wọ́n ní ká ṣe tó ní, wọ́n ní ká ṣe tó ní o, wọ́n ní ká ṣe tó ní. Ìjọba máa ń kìlọ̀, òfin bẹ́ẹ̀ lóde, wọ́n ní ká ṣe tó ní.
Ah, bàbá yín ṣiṣẹ́ o.
Wọ́n ṣiṣẹ́.
Ah.
Ẹlẹ́pẹ́ ó lè gálẹ̀ olórin lẹ́gbẹ́ o, èmi lọ́mọ aládé olórin lẹ́pẹ́ o, Adébáyọ̀ ló ń kí yín.
Ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, ọjọ́ mẹ́ta, kọ́ ọjọ́ mẹ́ta. Ẹ̀yin olólùfẹ́ Lìgálí Mùkáíbà, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wá Adébáyọ̀, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta.
Ah, iṣẹ́ tí bàbá yín ṣe lẹ̀ yìí, evergreen ni o, ẹ ti jẹ́wọ́ lórí ẹ̀ gan-an.
So, kò
Ká sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀, òun ni iye ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa ilé ìgbafẹ́ ìgbàlódé tó dúró digbí bíi tòkè òkun, àkọ́kọ́ irú ẹ̀ nípínlẹ̀ Ògùn. Ó kọjá bẹ́ẹ̀, ó bù háyà. GB Citadel Hotel and Suites, ó wà ní Justice K Ọ̀nàfẹ̀sọ̀ Avenue, Ọlọ́rundá, Ọ̀bádà Òkú, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ lè gba Federal Housing Estate tàbí Abúlé Mẹ́kò, Ọ̀bádà Òkú wọlé sọ́dọ̀ wa. Àwọn yàrá bíi tòkè òkun, yàrá ọlọ́lá, executive rooms, pẹ̀lú oríṣiríṣi àwọn ohun amáyédùn gbé tí ẹ ó máa rò wípé ìlú ọba lẹ́wà, swimming pool ìgbàlódé, iná tí kì í ṣẹ́jú, ohun mímu àti jíjẹ aṣaralóore, yálà tilẹ̀ yìí tàbí tòkè òkun, àyíká tó pọ́nilé pẹ̀lú ààbò tó péye. Àwọn ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ wà láti gbé yín láti ibikíbi wá sí GB Citadel Hotel and Suites. Ẹ kàn sí GB Citadel Hotel and Suites lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09134085504 tàbí 08055715423. GB Citadel Hotel and Suites, jayé àjẹdọ́gba.
Ẹ wẹ́ àjẹwò bẹ́ẹ̀ tí ò jẹ́wọ́ náà la máa sọ bẹ́ẹ̀ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Pẹ̀lú gbogbo ohun tó ń dà lẹ́yìn sọ́wọ́ yín kọ́ ni gbogbo master ṣe wà.
Master yẹn, ẹni bàbá tó wà lọ́wọ́ ẹgbà yẹn, so bàbá tó ń ṣe bẹ́ẹ̀ tí ẹ ṣe mọ̀ kẹ́ pé ẹnu wa kò ń gbà yẹn, kò ní rí bó ṣe ẹnu wa ò kò. So nǹkan tó wà tó disturb, tó affect wa ni, because ìgbà tí bàbá kú, gbogbo àwọn orin yẹn mo ṣe a ṣe fídíò ẹ̀, fídíò èmi mo ṣe. So mo wá rí bí mo lọ bá bàbá tó ń ṣe rẹ́kọ̀ bàbá yẹn pé ẹ wá, mo rí fídíò ọmọ Àyìnlá Ọmọwúrà tó ṣe fídíò bàbá ẹ̀. So mi náà bá pẹ́ bá lọ bá bàbá yẹn pé kó jọ, mo ní láti káà náà ṣe fídíò yẹn. Ó dẹ̀ kó wájú àṣe gbogbo àwọn àbúrò mi àjọṣe náà. So àṣe léyà, so àṣe bí mẹ́ta bí mẹ́rin, so fídíò ẹ̀ gan wà ta, so tá a ṣe ń gbà yẹn but a mọ̀ pé iléyà yẹn ló ń sábà ń tà jù. So
Ṣẹ́nu ẹ̀yin àti marketer wa kò ní àbí báwo?
Ó dà, tá a bá ti ń argue pẹ̀lú ara wa nígbà tá a ṣe yẹn, belief àwọn tó kù mí ni pé bóyá ó gbowó ńlá kan lẹ̀, wọn rẹ̀ mọ̀ pé èmi ni mo fún, èmi mo ní wàhálà tí Tó wà ń dẹ pé dandan dandan àwọn orí bàbá gbọ́dọ̀ ẹ̀kú bẹ́ẹ̀ tí mọ́ táwọn yẹn ti gbé tí wọ́n jáde, jẹ́ káà náà ká ṣe tiwa.
Wà ń díẹ̀. ṣe tí
Ọlọ́run dẹ̀ ṣe tiwa yẹn tí wàá bó tí wàá jáde ju ti everybody gan lọ. Bẹ́ẹ̀ gbogbo tó bá tó ṣẹlẹ̀ tó gbogbo wọn tó ṣẹlẹ̀ sẹ́dẹ̀ ó ti yé Ọlọ́run ló wà.
So ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ yẹn, ṣé ká sọ pápàlà lẹ wá ń kọ́ ni àbá?
Náà, àpàlà fújì mo fi bẹ̀rẹ̀ fi ṣe àwọn ọ̀rẹ́ tí mo fi bẹ̀rẹ̀ nípa yẹn. Àpàlà fújì lórúkẹrẹ mi o, àpàlà fújì lóríkẹrẹ mi, ọmọ mú kaiba bọ́ọ̀lá ti dé, ǹgbàrí mi dé o, ọmọ mú kábà, ǹgbàrí mi dé o, sàmì ti rábí, mo gbére mi dòde o, aládé mú kábà o, ẹ tẹ̀lé mi jẹ́ ká lọ ò lẹ́pẹ́ níborí tí ń so nílé mú kábà o, mélòó ń ó kó ọ̀rọ̀ rẹ̀, orí bẹ́ẹ̀ lẹ́nu ọ̀rọ̀ ń bẹ ní ikú apẹ́ kó tó jẹ́ kí bẹ́ẹ̀ bàjẹ́. Ẹ má sọ pé mo pẹ́ lẹ́yìn ọ̀nà ló jí púpọ̀, mo ti yàtọ̀ sí tọ́jọ́ ń àlàdé, mo má fojú di mi o nílé àgọ́ odò orin làlàdé o, adètò ọpọ́n, adètò ọpọ́n, adètò ọpọ́n lẹ́nu mi ló wà bọ́lá lé owó aláǹtakùn bàbá ní Yusuf kò ṣe fi ránṣọ́, kò ṣe fi ránṣọ́ o, ẹ má fojú di aládé nínú olórin nǹkan ni wá o, orí bẹ́ẹ̀ lẹ́nu tẹ̀ mọ́kọ́ o, dúdú lóluwà ọba ayẹrin lọ́lọ́run ọba ẹnìkan ò mọ̀ ò mọ̀. Bàbá mo bẹ̀ yé bá mi dámú sí bá dúró, ọlọ́run ọba bá mi dámú sí bá dúró, ìdààmú ayé mi ò tó bá mi dámú sí bá. Àwọn kan tí mo fi tó bá ti débẹ̀, so tó bá ti fẹ́ padà sápàlà máa ní tí n bá fún wọn ní fújì wọn bọ́lá máa tó fún wọn lápàlà eré yá. Ó dàbá lárẹ́ kan òkú láyé rí lọ́jọ́ tálàdé bàbá mi wájà o, kìjikìji máyé mọ́rùn èkún wífẹ́ kú wífẹ́ kú ẹ̀yẹ wífẹ́ ènìyàn sọ fún ènìyàn pálálàdé ló kú. Èkún wífẹ́ kú wífẹ́ kú ẹ̀yẹ wífẹ́ ènìyàn sọ fún ènìyàn pálálàdé ló kú. Ọmọ gbé yóò máa ná dọ́jọ́ ro kàná máma wá ọ tó bá wà òrò ní ó gbé aládé adé lọ. Bàbá Bọ́lá dára lẹ̀, bàbá Rísíká, bàbá Délé mi o, Ládé adé lọ, bàbá rí sí dára lẹ̀ Mukaiba wà orí mọ́. So bí ṣe máa ń nípa òkè wọn máa bẹ̀rẹ̀ sí tí máa ṣe wá kọ́ tèmi, tí máa ṣe wá bẹ̀rẹ̀ sí.
Bẹ́ẹ̀ ṣe máa ń mú lọ́tùn lósì yẹn. But tí yín tẹ̀ ń kọ́ yẹn, ṣẹ́ nìkan compose fún yín ni àbí fúnra yín?
Èmi máa compose ẹ̀ o, but bàbá mi lọ́la wọn pé because máa jókòó tí orin ẹ̀ ni. Tí bá ti jókòó tó No, èmi mo ń fún Èmi mo ń compose yẹn.
Àwọn fújì yẹn ń kọ́, ṣé bàbá yín fújì? Torí mo ti rí àwọn kinní kan nu fújì yẹn tó ń ju àwọn orin onífújì kan tí mò ń gbọ́.
Àwọn ó lè máa ju jẹ́ bọ́, èmi mo ń compose. Oró gbogbo Ṣáàmùsì o, Aládé Ṣáàmùsì o, ọmọ Mukaiba lólórin o, ta ló ń ṣeré Débáyọ̀ o, Ṣàmùsì lómi ń ṣeré o, ta ló ń ṣeré náà Ṣàmùsì, Ṣàmùsì lómi ń ṣeré o, ǹgbàrẹ́ mi dòde Lìgálí olórin Aládé mi Ṣàmùsì mi ò mú Bọ́láńlé àní bí kí n kọrin ọ̀pọ̀ àníbọ́lá o, orin bá mi dámọ̀ràn lójoojúmọ́, òun bá mi dámọ̀ràn lẹ́gbẹ̀ẹ́ mo wí bọ́lá mo dojú ọpọ́n o, àdìtú orin, àdójú ọpọ́n, àdìtú orin o, orin òun bẹ́ẹ̀, ọ̀rọ̀ òun bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ òun bẹ́ẹ̀ ní kò mí ọmọ bọ́lá, ọ̀rọ̀ òun bẹ́ẹ̀ ní kò mọ òun fòlù o, orin òun bẹ́ẹ̀, ọ̀rọ̀ òun bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ òun bẹ́ẹ̀ ní kò mọ òun ọmọ.
yẹn.
Lẹ́yọ̀ lẹ́yọ̀ olórin tiwa o, lẹ́yọ̀ lẹ́yọ̀ olórin tiwa o, orin bá mi dámọ̀ràn nílé wa, mo mẹ́ni mo tó nílé orin, mo mẹ́ni mo tó nílé orin o, mo mẹ́ni tó jù mí ó ṣàmùsí o.
Ó dà, ṣé ẹ lè sọ díẹ̀ fún wa nípa ìtàn àpàlà? Ṣé ìgbà tí bàbá wà láyé, ṣé àpàlà ló ń pe orin tó ń kọ yẹn?
Wọ́n nígbà táwọn kọ́ bẹ̀rẹ̀ eré, Peter táwọn sọ fún mi, wọ́n ní ìṣáná làwọn fi bẹ̀rẹ̀.
Ìṣáná.
Àwọn máa ta ìṣáná, so làwọn fi bẹ̀rẹ̀ orin yẹn. So bàtà wáyà làwọn ń ṣe, làwọn change sí àpàlà yẹn, bẹ̀tẹ̀ àwọn ní alápàlà tí tó kọ́ dápàlà lẹ̀ nínú lẹ́pẹ̀.
Ìyẹn bàbá yín.
Bàbá. So Haruna Ìṣọ̀lá, àwọn náà wà ṣe mọ̀ pé Ìjẹ̀bú, ìlú oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, Ìjẹ̀bú-Igbó làwọn wà, so Ẹ̀pẹ́ ní bàbá wà.
Ṣé àpàlà ló ń pè ń gbà yẹn?
Àpàlà ni.
Ní gbogbo 1973 yẹn.
Àpàlà Lìgálí annex àpàlà, àpàlà lè máa rí Lìgálí Mukaiba annex àpàlà group lè máa rí.
Ọ̀dọ̀ ta ni bàbá ti kọ́ṣẹ́? Ṣé wọ́n kọ́ lẹ́yìn èèyàn?
Bàbá ò kọ́ṣẹ́ lọ́dọ̀ anybody o. Bàbá jẹ́ tẹ́lọ̀ lọ́kọ́ bẹ̀ẹ̀ pàtó bẹ́ẹ̀ kọ́ gbé ká máa gé aṣọ tó bá ti ń kọrin, kán gbàgbé pé àwọn gé aṣọ lọ́wọ́, kán gé aṣọ kó bàjẹ́, kán máa san gbèsè ni bàbá wọn ṣe sọ pé ó dà pé wàá fẹ́ stop, torí wọ́n dẹ̀ tuntun wa bàbá wọn lọ pa ẹja rí pẹ̀lú story táwọn sọ. So ìgbà tí wọ́n ti rí pé bàbá wọn ni wọ́n ba aṣọ jẹ́ yẹn, pé àwọn amú kan àìdá kó lọ fèsì orin yẹn, òkò fi tẹ́lẹ̀ ọ̀lẹ́kì máa sanwó aṣọ tó bàjẹ́ lójoojúmọ́. Wọ́n yìí fèsì orin nìyẹn. So wọ́n yìí bẹ̀rẹ̀ nìyẹn. Wọn kọ kí jẹ ẹ bàbá mi bá fẹ́, tí bàbá mi bá lọ ṣe record, ẹ lọ bèrè lẹ́yìn Dẹ́kà níbẹ̀ yẹn, tí bàbá bá lọ ṣe record, record tó máa jáde fún ọdún kan, fún ọdún kan yẹn, kápẹ́ record mẹ́rin, ìjọ kan ni bàbá máa ṣe, ó tún dé another year kan, tó tún dé another kan, tó dé studio bí tí Ọlọ́run fún wọn ní ẹ̀bùn yẹn dé, ó ti pọ̀ jù. Àwa gan náà, àwọn mọ̀lẹ́gálẹ́ gan, so tó ẹ̀ mọ́ sọ pé aládé adé Mukaiba orin bẹ́ẹ̀ nílé wa, aládé adé, aládé adé Ṣàmùsì orin bẹ́ẹ̀ nílé wa, àwọn ará wa tó wà nígbàlẹ̀ kò má sẹ́ni tó lè ṣe tó dàbí onírun Lìgálí Mukaiba tó rọrùn, aládé adé, aládé adé Mukaiba orin bẹ́ẹ̀ nílé wa. So tó bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ pé ìgbìyànjú ní gbogbo àwọn àjọ ṣe. So èmi máa mú bẹ́ẹ̀ style tí máa mú ọ̀tọ̀, style tí wọ́n anybody mú nínú orin yẹn yàtọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn ọmọ bàbá tó ń kọrin tó mélòó?
So ló ṣe rí. Ah, wọ́n ní máa ka Saheed wà ń bẹ, kọ́lọ̀ fọ̀rọ̀ káàkiri, so ẹ̀ náà kọrin. Ẹ̀ àwọn obìnrin yẹn náà, wọn kàn fi kọrin ní obìnrin tóbìnrin bìnrin bá kọrin Lìgálí mọ́lẹ̀ máa lanú lẹ̀ báyìí ni gbàá. Láre wà ń bẹ, Ìsá wà ń bẹ, so gbọ́n ló lè ẹ̀ Fáríù Lìgálí, gbogbo wọn ló lè kọrin Lìgálí.
Àwọn tó jọkùnrin tó fi ń kọrin.
Àwọn tó fi ń ṣiṣẹ́ gangan ní Saheed àti Isa. Láre náà fi mọ́tò tọ́jọ́ ń jà ọ̀nà pẹ̀lú Fáríù náà the same time, àwọn tó fi ṣiṣẹ́ nìyẹn.
Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kọrin nínú gbogbo ọmọ bàbá?
Ẹ gbọ́n tí mo sọ ni mo ní láti kékeré. Àwọn Saheed gan ń gbà yẹn pé ṣé wọ́n ìwà kókó gbogbo ìkéré mi ti bẹ̀rẹ̀ láti kékeré ní ìlú mo sọ pé ọmọ erin tí ń fọn kí bá bẹ̀rẹ̀ tó fà ayé sílẹ̀, aṣíwájú lọmọ mú ká ibà o. So ohun tí wọ́n mi sọ bẹ́ẹ̀, So mo ti ń fọ́n lójú bàbá mi, ṣe pé bóyá mo ṣe bẹ̀rẹ̀ lẹ́yìn ọjọ́ kan. Musiliu wá play ní Gbàgádà mi. So ọjọ́ yẹn àti wá play torí ọmọ mi ṣá, ó mọ̀ pé tó kò mọ̀ ẹ ẹ bá lọ, kò ó mọ̀ mi kò tí ì ṣe kékeré. So ọ̀rẹ́ mi kan wà, èmi wá mọ̀ pé ọ̀rẹ́ mi yẹn ti gba bẹ́ẹ̀tì lórí pé tí Musiliu tó bá rí àpàlà ló máa ń pè, tó bá rí àwọn òbí kó má kí o. Ó ní àwọn òbí kó má kí èmi. Èmi ò pé ṣe mọ̀ ìyẹn dẹ̀ like ẹni tó like gbogbo nǹkan tiẹ̀, gambo ní láyé ẹ̀. So ẹgbẹ́ ọmọ ọkàn wá pè mí ni pé kó má tẹ̀lé pé mo tó ti fàyè pé kàdé orí fírídì mi ní roundabout báyìí débẹ̀ ni mo pé bẹ́ẹ̀ mi ṣe gbóhùn Musiliu wa, mo ní ah, ọ̀bọ̀ ti gba bẹ́tì. So tó ẹni tí mo mọ̀ ni. So bí ẹ̀rín rí mi wá bẹ̀rẹ̀ sí kí mi. So òun pẹ̀lú Saheed jọ ṣe orin kan ńgbà yẹn, àjọ wa studio ni. So orin yẹn ló fi ń kí èmi pé tí náà bá kó àforúbojú yẹn náà ni. So èmi gan orin yẹn dẹ̀rẹ̀, orin tí mo fi bẹ̀rẹ̀ náà ni pé tí iná bá kó àforúbojú, ọ̀gẹ̀dẹ̀ bá kó àfọmọ ẹ̀rọ kò láyé o, gbogbo lóní torí èrò wá wò wá o, ẹ àbára ẹ wá wò Ṣàmùsì Abọ́láńlé ọmọ Múkàíb tí mo bẹ̀rẹ̀ ni.
Ẹ fi bẹ̀rẹ̀.
Orin yẹn gbọ́ngàn mo fi bẹ̀rẹ̀. Ọ̀rẹ́ mi kan, ọmọ Aráṣíbalógun ni, so ọmọ fans bàbá ni. So ọ̀rẹ́ mi yẹn, so wá fẹ́ ṣe, ó ti bẹ̀rẹ̀ mi kò so kò mọ pé àbá, so ó ti gba Musiliu lọ́wọ́ ẹnìkan wá lóun rí mi, ó wá ra aṣọ, ó wá gbé fún yẹn pé kò gbé fún mi. So gbọ́dọ̀ wà ní party yẹn. Mo débẹ̀, mi débẹ̀ náà, Musiliu kí mi, ó gbé mic lẹ̀. Wọ́n tí mo tọ́ ibi náà tí wọ́n àjọ ṣeré yẹn lórí stage yẹn jọ yẹn ni. So alápọ̀nlé rẹ̀ ta ló kàn lẹ́yìn Barrister àti Kollington lèmi ti bẹ̀rẹ̀ orin.
Ah, kò yé mi ọ̀rọ̀ yẹn.
Ìgbà tí Barrister àti Kollington ń reign, tó ń reign, táwọn méjì ń reign, so àwọn pépà àríyá yẹn, wọ́n wá gbé story kan pé ta ló kàn lẹ́yìn ẹni tó gba dìde lẹ́yìn Barrister àti Kollington. Tọ́lọ́run dẹ̀ ṣe pé Alhaji Masha ló dìde. So mo ti wà, so as mi pé ọ̀nà ti sùn.
Ìgbà tẹ dẹ́kọ̀ yẹn, ẹlẹ́ẹ̀dẹ́ sàdúgbò?
Palmgrove mo wà.
Palmgrove.
Bọ́lájí Òmùpọ̀.
Àwọn olórin wo lẹ bá ládùúgbò yẹn gbà tẹ débẹ̀?
Òṣòro èmi ní nítorí tẹ́ni ẹ̀ ṣe gbé mi wá síbẹ̀ yẹn kankan ni.
Kò sórí
Yàtọ̀ sí pé olórin kan wà ní kíní that is Pedro Road yẹn. So Tájú Adéwálé, first Pasuma náà nìyẹn náà máa ń jẹ́ báyìí.
Tajudeen.
Adé Adéwálé, so Pasuma, so bẹ̀t kọ́lọ̀ fọ̀rọ̀kẹ́ ó dàpọ̀ ọmọ Abẹ́òkúta náà.
Adéwálé Kóńtà ńkọ́?
Ah, òkìjì gbogbo wọn ẹ lè dárúkọ Samson Lègálé, Samson Lègálé òkèèrè wájú gbogbo àwọn tá à ń sọ yìí.
Kẹ́mi Yẹra Mọ́nì ńkọ́?
Gbogbo wọn pátápátá, mi ò sí dárúkọ. So àwọn pátá ńlá.
Àjọṣepọ̀ ló wà lẹ́yìn àárín ẹ̀yin àti àwọn alápàlà tó kù? Ṣe máa ń bá wọn ṣẹgbẹ́ torí rà bá àwọn alápàlà lẹ́gbẹ́?
Ṣé mọ̀ pé èmi ò ṣẹgbẹ́ pé àwọn òṣèré ọgbẹ́ o. Nígbà tí mo wà lẹ́pẹ́, ẹgbẹ́ tí mo ṣe ni pé ṣiṣẹ́ association ni, a lo fújì gangan, gbogbo músíkì.
Ok, pima kọ́ nìyẹn.
Ṣùgbọ́n èmi ní ṣáà máa wọn. Ṣùgbọ́n àti fẹ́ tí mo padà fi ẹ̀pẹ́ lẹ̀, mo gbé ṣáà lẹ̀ lẹ́pẹ́ mẹ́kan tó ń ṣe ṣáà máa wọn báyìí. So wa àṣepọ̀ wa kò kọjá. So àárín ẹ̀pẹ́, mo dẹ̀ tún rántí ìjọkọ̀ ọjọ́ tàbá wa ṣe meeting lẹ́kọ̀ọ́. So ìjọkọ̀ náà ta ṣe anifásitì ní àjàmbẹ̀. So èmi náà lọ ní lọ́yàn tí mo kọrin láàrin gbogbo wọn bẹ́ẹ̀. So látẹ̀pẹ́, so bó ṣe rí ni.
Nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ìwé ìròyìn kan, ẹ ní wọ́n béèrè pé lẹ́yìn Barrister àti Kollington, ta ló kàn nígbà yẹn, àbí?
Bẹ́ẹ̀ jà sísẹ tó ní ìwé ẹ̀rí wa o.
Èmi ni president fáwọn olórin àpàlà kárí Nàìjíríà pátápátá.
Nísìnyí tá a bá ní kémi wò.
Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó pé 20 ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ jáde láyé. Tó bá di ọjọ́ 1 nínú oṣù karùn-ún, Friday, May 1st, ni a fẹ́ ṣe ayẹyẹ 28th memorial anniversary fún Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó yá, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ti gbádùn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà yí ẹ̀, ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti wúlò fún rí. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, àfèdèdára, olóhùn dídùn bí ọ̀gẹ̀dẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ jẹ́ ká máa bọ̀ ní Continental Suite tó wà ní IBB Boulevard, Ìbàrà ní Abẹ́òkúta. Aago 10 òwúrọ̀ ní gbogbo ètò máa bẹ̀rẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, iṣẹ́ tó ṣe sílẹ̀ ó sì ń fọhùn títí dòní. Iléeṣẹ́ Kasnati Sugar pẹ̀lú ẹbí Tọ́ba Ọ̀pálẹ̀ ló ṣe àgbékalẹ̀. Yẹmí Ṣòǹdéjìgún Àkàlà, aláṣẹ Yes FM, ní chief host. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, 07068113821. Òpì bàbá ó hópa.
Ẹni tó bá níràwọ̀ náà la máa sọ pé òun ni la máa fún.
Ta lẹ?
Bẹ́ẹ̀ tí èèyàn bá tí orí ẹ̀mí mi sìn, tí bá release orí, tí bá release record, pé mo release record, tó bá tí wọ́n bá gbàgbọ́ ìgbà tí Muslim yẹn náà ṣe mọ̀ pé bẹ́ẹ̀ tí wọ́n argue lórí èmi jù ẹ lọ, àwọn jù ẹ lọ, torí bàbá mi bó ẹ kọrin ẹ̀ tó, ó kàn lè sọ pé ọmọ olórin kékèké àjọmọ́ra wa, so kò ta ni president Nàìjíríà sí?
Tinubu ni.
Ta ló kò ń bẹ?
Buhari.
Ta ló kò yẹ pípa tó kò ń bẹ?
Ẹnìkan ṣàkó ń bẹ.
Ẹ tó wà ń bẹ̀ sí náà ni president.
Ta ló wá wà ń bẹ́ẹ̀ sí lọ́dọ̀?
Ẹ Muslim ni. So
Ìgbà lẹ ṣe record àkọ́kọ́?
Mo ṣe record ní 19, gbogbo wa tí mo ń play yẹn, mi ṣe record of it. Record tí mo ṣe ń gbà yẹn, 1984 ni mo ṣe first record ń gbà yẹn.
84 yẹn náà kọ́ ni bàbá jáde láyé?
84 yẹn náà ni. So mo ṣe record bẹ́ẹ̀, kò mi ò lè gbé jáde, kò ṣe kí wàhálà ẹ̀ ò jẹ́ kí n gbé jáde, but wá di 1987, wọ́n tún ṣe another one, but gbàtẹ́ tó bá gbọ́ náà ni master gan a lè rí mú jáde. So ṣe mọ̀ pé kí ní àwọn master gbà yẹn kò dàbí tí o ti sìn. Sòkè pé tó bá jẹ́ yẹn ni, torí yẹn mo fi àpálá fújì gbẹ̀ngbẹ̀, agbérewádé agbérewádé o, èrè olóyin mọ́mọ́, àpálá fújì agbérewádé agbérewádé o, èrè olóyin mọ́mọ́. So nǹkan tí mo fi bí. Kò sẹ́rọ lẹ́pẹ́ ẹja níbẹ̀ lọ́ọ̀dà wa, tẹ̀lé mi rẹ̀ pẹ̀lẹ́ wá lọ́ọ́ jọ̀bọ̀kúnlẹ̀ pẹ́ ẹ̀pẹ́ ẹlẹ́jà lèmi ti wá wá o, ẹ̀pẹ́ ẹlẹ́jà lèmi ti wá wá o, ẹ̀pẹ́ ẹlẹ́jà lèmi ti wá wá. So ọmọ record tí mo ṣe ń gbà yẹn ni.
Ṣé kò dẹ̀ jáde?
Kò jáde náà la máa wí náà, ìgbà tí ó jáde tí tó pé ní àárín Ìjẹ̀bú side náà ti gbọ́ so.
Àwọn olórin lórin yín gan. Sẹ́ran lẹ́pẹ́.
Kò sẹ́ran lẹ́pẹ́ ẹja níbẹ̀ lọ́ọ̀dà wa, tẹ̀lé mi rẹ̀ pẹ̀lẹ́ wá lọ jọ̀bọ̀kúnlẹ̀ pẹ́ ẹ̀pẹ́ ẹlẹ́jà lèmi ti wá wá o, ẹ̀pẹ́ ẹlẹ́jà lèmi ti wá wá o, ẹ̀pẹ́ ẹlẹ́jà.
Ẹ ti mọ orin yẹn, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ yẹn, ẹ ti mẹ́ni tó yí orin yẹn.
Kò sẹ́ran lẹ́pẹ́ ẹja níbẹ̀ lọ́ọ̀dà wa, tẹ̀lé mi rẹ̀ pẹ̀lẹ́ ó yá wá lọ jọ̀bọ̀kúnlẹ̀ pẹ́ ẹ̀pẹ́ ẹlẹ́jà lèmi ti wá wá o, ẹ̀pẹ́ ẹlẹ́jà lèmi ti wá wá o, ẹ̀pẹ́ ẹlẹ́jà lèmi ti wá wá o. Ṣàmùsì o, Aládé Ṣàmùsì o, ọmọ mu ká bá lò lórí o, ọmọ Adébáyọ̀ Débáyọ̀ o, ọmọ mu ká ibà, ọmọ mu ká bá lò lórí. Ta ló ń ṣeré? Ṣàmùsì ẹ mú ká bá lómi ṣeré o. So
So 34 jáde, 87 náà jáde.
87 ibẹ̀ mo ti kọ pé I gonna sing, you go dance shamesand. I gonna sing, you go dance shamesand, you go dance. I go sing Àpàlà Fuji, Àpàlà Fuji o. Eré aládùn lé wa o, eré wa aládùn olóyin nínú ilé, Àpàlà Fuji is for you. Lọ́mọdé lágbàlagbà, Àpàlà Fuji is for you. Látẹ̀pẹ́ alárọ̀ ọmọ ògùn mọ́jẹ́dé lápàlà Fuji pé ti wá. Bó tilẹ̀ ń kó jẹ́ kí màálù ó tóbi tó, ọmọdọ́ fún gàárì ẹ̀ bá o. Ìbọn lápá tí ara mi, ìbọn ọmọ lápá tí ta ló lè dúró kọ́kọ́ ojú ìbọn tí ń mú. Tẹ bá ti ń gbọ́ sàmẹ́ eré aládùn ni Aládé ti dé àpèdè ara. Tẹ bá ti ń gbọ́ sàmẹ́ o, tẹ bá ti ń gbọ́ Lìgálí o, eré aládùn ni o, Aládé ti dé àpèdè. Ìyá náà the same thing náà.
Ah.
So Nínú bíbẹ̀ náà ní yàtọ̀ sí pé gbàtà tí tọ́lọ́run ṣe takàn lọ Mẹ́kà náà, mo ti mọ̀ pé mo bá dùnnú lọ o, kí n bá yọ padà bọ̀, kí n gbọ́ tó lù wá lèmi ń fẹ́ ní mọ́kà tèmi o.
Lẹ́yìn yẹn wá ń kọ́?
Aládé mo tọrọ Mẹ́ka tóun mi, bàbá ló gbọ́ àdúrà mi, ń lè gàlé mi ṣàmì alálàdé o. Pẹ̀lú bẹ́ẹ̀ náà mo ti kọ pé ìwà aṣọ rẹ o, mo lè bàbá níbẹ̀ tí mo fújì mo gbèsè èmi fi kọ́ gbà yẹn. Ìwà aṣọ rẹ o, kàmọ́ wa fúnníwà ló dáa jùlọ. Mo ní báyé ṣe tóbi tó, kò mọ̀ sẹ́ni tí ò ní bọ̀ tí ó ṣe ló yẹ pé kátìmọ̀ yẹn tẹ́lẹ̀ o. So orin pọ̀ láwọn ohun tí mo kọ báyìí.
Orin pọ̀. So kò wá tí ì sí record kan tẹ́ ṣe tó jáde sí gbogbo àgbáyé?
Òsè ọ̀nà níbi tó òsè tó jáde.
Ẹ̀ẹ́dúnná, ṣé ẹni band boys ṣá?
Ṣé mọ̀ àwọn ọmọ wọn ti ya sẹ́yìn àti mo ti fi music lẹ́gbàá yẹn.
Ok, kí ló gbé yín kó, kí ló tẹ fi?
Ọjọ́ kan mo jáde lọ, Lẹ́pẹ̀, mo níbi kan títí máa lọ ń ṣeré. So wá jẹ́ ìṣeré débẹ̀ yẹn, ìṣeré débẹ̀, ìyàwó mi tàjọ ń gbé ńgbà yẹn, ìyẹn ti kó sí ó pẹ̀pẹ̀ láwọn ọmọ. So jẹ́ kí n bá ní kí n ṣeré jáde lọ. So yẹ pàdé wòlíì kan ní wọ́n ní tí bá lè mẹ́rin ara mi lò, n gbọ́dọ̀ fi ẹ̀pẹ́ lẹ̀ ní bó ṣe ń sọ wọ́n ní fẹ̀pẹ́ lẹ̀ báwo lọ́tún bá sọ fún mi nìyẹn o. So
Wòlíì kan lẹ pàdé àbí?
Wòlíì kan. So ìyàwó mi ti kún báyìí náà, ìyàwó ti kún báyìí. So mo dá lóhùn pé ó fẹ́ jẹun ni. Àyà kò pẹ́ bí bóyá oṣù 3 sí kinní yìí, ìyàwó wọn wá kú. Ibi tí mo ti máa ń ṣeré yẹn náà, gbàtí wọ́n jáde ìta máa jáde òkú pé kí n tún ṣeré débẹ̀, pé sọ fún mi pé gbọ́dọ̀ fẹ́ pẹ́lẹ́. Mo tún pàdé dé pé n gbọ́dọ̀ fẹ́ pẹ́lẹ́. Tí n bá fẹ́ pẹ́lẹ́, tí n bá sùn sínú ilé, torí ilé wa yẹn ìtàkùn la máa ń pè, tí n bá sùn sínú ilé ẹlẹ́ni, kó má jẹ́ ọ̀tá mi ni, kọ́tà mi lọ́wọ́ àgbẹ̀. Mo ní à kí lè lè ní kàdé mo wọ̀. So kò dẹ̀ sẹ́ni tó wà nínú gbogbo gáréèjì yẹn, àtọmọdé àtàgbà tó wà ní gáréèjì tí wọ́n mọ̀ mí. Báwo àwọn ọmọdé rè ọ wà nílé, báwo mo fẹ́ kí n fọmọ́lẹ̀, àwọn máa ń fáyín ìwé ara wọn. Ṣùgbọ́n àtọ́ tí tó ń jẹ ti wà lé pé kò Mẹ́kà ni mo wọ̀ dé ọ̀dọ̀ àbúrò mi kan jọra jọra. Lóòótọ́ mo rí sample lóòótọ́, mo sùn àti máa jí, ẹ máa rò bóyá mo jalè ni wọ́n. Gbogbo ara mi ní bẹ́ẹ̀ pé bàtí mo tọ́ nà mí ní ẹ̀gbá gidi. So mo tó tí mo fẹ́ pẹ́lẹ́ ní ó tún wá sọ pé n gbọ́dọ̀ fi music lẹ̀, tó bá tásìkò pé music máa padà wá o.
Ẹ gbọ́dọ̀ filẹ̀.
Pé n gbọ́dọ̀ filẹ̀ lọ, ọ tó fà ní.
Gbogbo àwọn olórin tó wà Nàìjíríà ń sìn, àwọn wo lẹ fi pé tán bá rí yán da yín mọ̀ pọ̀ mọ́ Ligali Mukaiba ni?
Tó orú Abbas sí tó wá rí mi ọ̀gá mi.
Abbas o.
Obesere náà pé kó bá rí mi. So Muslim náà bá rí mi, Adéwálé Àbíbá tó bá rí pé Shamsi lélẹ́yìí o, kọ̀ǹtà gbogbo àwọn tá a dárúkọ yẹn yàtọ̀ sáwọn tó sì mọ́. So kọ́lọ́fọ̀ ká alájàgbà.
Barrister Kollington ńkọ́?
Sọmọ èmi ò súnmọ́ ẹ mọ̀ pé ńgbà yẹn ó ní àwọn òbí táwa wà àwọn bí ẹgbẹ́ pé gbà tá a wà lẹ́yìn ọ̀dọ̀ Barrister yẹn. Ṣùgbọ́n kò sẹ́ni tí mo fi hàn Ṣẹ̀fíù yẹn ló wù mí láti pàdé, because kò tí ó wù mí láti pàdé ni pé àti pàdé rí pé orin bàbá bóyá máa ń mú, bóyá máa ń promote bàbá yẹn. So mo so like ẹ̀, mo like ẹ̀ tó máa ń, ó máa sábà ó tẹ̀ like bàbá.
Yẹn Ṣẹ̀fíù Àlàó.
Ó yá tó lọ play, tó play lẹ́pẹ̀ẹ́ mẹ́sì lẹ́pẹ̀ẹ́, but àbúrò mi tí mo ní ìyẹn máa ń gbére ni. Ah no, ó try fún, so ó like bàbá, ó ní tó so ó like bàbá gidi. Wọ́n yẹ
So ẹ wish láti meet Ṣẹ̀fíù Àlàó.
Mo like ẹ̀.
Alhaji Ṣẹ̀fíù Àlàó, mo wà pẹ̀lú ọ̀kan lára àwọn ọmọ Ligali Mukaiba tí orúkọ wọn jẹ́
Shamsideen Alade Ligali. Àní sẹ́ mo like ẹ̀, ó tún máa àwọn orin bàbá kan wà tó máa ń kọ. So number one, secondly, ìjọ tó lọ sẹ́pẹ̀ orí àbúrò mi bóyá pọ́n lé, ó sọ̀sọ̀ fún pé òun like Ligali gan. So àwọn nǹkan tó ń ṣe yẹn náà ló yẹ kí n like ẹ̀ pé òun máa ń promote Ligali.
Torí inú oṣù yìí tún lọ́jọ́ bí Alhaji Ṣẹ̀fíù Àlàó, March 24 lọ́jọ́ bí wọn.
Àlàó orí ogbó kò gbó kò tán, Ṣẹ̀fíù bí o orí ọ̀la ò tiẹ̀ ti ju bàbá lọ. Ara gbogbo gbogbo ara ara gbogbo làdọ́ fi mú rẹ̀ bọ̀ kí Ṣẹ̀fíù ó pẹ́ láyé. Àlàó ó pẹ́ wò ó jàre, ẹ bá wa ṣẹ̀mí ẹ̀ òun láti pẹ́ láyé. Àlàó òun láti pẹ́ ó jàre, ẹ bá mi ṣàmì ẹ̀ òun láti pẹ́ láyé. So ẹ kó palẹ̀ mọ́jọ́ bí o adébẹ́ láyọ̀ ilé ló máa jẹ́ sí o. Saoty àbúrò ọmọ mi náà ni, àbúrò mi náà ni, because bàbá ẹ̀ pẹ̀lú bàbá mi tight friend ni wọ́n. So orí mi tó bá kọrin Ligali lórí mi kọ́. So nígbà tó ń tẹ̀sọ́ pé ó bú Ligali gan, táwọn àbúrò mi yára kíni kan ẹ fi lè kò lè bú Ligali, tó bá bú náà bá ẹgbẹ́ bàbá wa.
Ah, ó bú Ligali.
Nígbà tó àwọn èèyàn ló kàn gbẹrú wọn sí yẹn gbà yẹn. Pẹ̀tẹ̀ mi sọ fún àwọn àbúrò mi pé ẹ fi gbogbo yẹn kí lè fẹ́ gbà nù yẹn. So ó ṣe program kan gbà yẹn ní rédíò náà ti ń gbọ́ pé bàbá òun máa ẹ gbàgbé. So, tó bá bú Ligali, bàbá ẹ̀ náà ló bú, because tight friend, tight friend gidi. So ó padà kọrin pé òun ò bú Ligali, so ó dẹ̀ kọrin ló fi kọrin Ligali yẹn. So ó dẹ̀ try no orin ẹ̀ pé bá kọrin Ligali bí kọ bàbá ẹ̀ náà ni. So bàbá wa, ọ̀rẹ́ bàbá wa, bàbá náà ni. So nǹkan tẹ́mi mọ́ ni. Gbẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbàlá o, ẹ jẹ́ kó rọ̀ mí lọ́rùn o.
Gbẹ̀dẹ̀ ní rọ́kókó lágbàlá ò, kábíyèsí lórin tiwa. Tá a bá kọ orin àníyànjú, kábíyèsí lórin tiwa. A kì í sọ̀rọ̀ amúlùmáyà o, kábíyèsí lórin tiwa. Gbẹ̀dẹ̀ ní rọ́kókó lágbàlá o, ẹ jẹ́ kó rọ̀ wá lọ́rùn o. Gbẹ̀dẹ̀ ní rọ́kókó lágbàlá o, kábíyèsí lórin tiwa. Tíná bá kọ́ forúbójú, bọ́gẹ̀dẹ̀ bá kọ́ fọmọ ẹ̀rọ̀pọ̀ láyé, gbogbo òun ló nítorí ẹ wá wọ̀ màládé o. Orin ti dé, ó ti dé wálé, ẹ wá wọ̀ màládé o. Orin ti wà, ó wà lọ́wọ́ wa. Gbogbo ẹni, gbogbo ẹni, gbogbo ẹni tó bá sọ pa olórin, ká fòdù bá wọn wí. Aládé bàbá èdè o, àfijú ọmọ tí ń pè èdè orin gidi.
Mo ń bọ̀ sá, ṣé orin tẹ́ kọ yẹn tíyín ni àbí ti bàbá?
Tí bàbá mo kọ́kọ́ yẹn bẹ̀, tí tèmi mo kọ́ tẹ́lẹ̀.
Tiyín ni. Orin bàbá kan wà tí mo fẹ́ kẹ́ ẹ rán àwọn èèyàn létí.
Tá a bá ń ṣọ̀rẹ́ o, ẹja mẹ́wàá ara wa, ìwà ṣọ̀rẹ́ o, ìwájọ wa ṣọ̀rẹ́ o, kàmọ́ wa fóníwà ló dájú o. Báyé ṣe tó bí tó, kò mà sẹ́ni tí yóò ní bọ́ọ̀tì ṣe ló yẹ pé kàtí mọ́ yẹn tẹ̀lé o. Bẹ̀rẹ̀dẹ̀ èèyàn kan ó lè jẹ́ irọ́ ní bọ́ọ̀tì fún o, káfẹ́ bónítọ̀ òun ṣọ̀rẹ́ o, ọlọ́gbọ́n tá a máa da. Ìwà ṣọ̀rẹ́ o, ìwàjọ wa ṣọ̀rẹ́ o, kàmọ́ wa fóníwà ló dájú. Báyé ṣe tó bí tó, kò mà sẹ́ni tí ò ní bọ̀ tí ṣe ló yẹ pé kàtí mọ́ yẹn tẹ. Kẹrẹ́dẹ̀ èèyàn kan ó lè jẹ́ kẹ́ni má má ní fún òun, káfẹ́ bónítọ̀ òun ṣọ̀rẹ́ òun, ọlọ́gbọ́n tá a máa da. Ìwà ṣọ̀rẹ́ o, ìwàjọ wa ṣọ̀rẹ́ o, kàmọ̀ wá fóníwà ló dájú. Báyé ṣe tó bí tó, kò mà sẹ́ni tí ò ní bọ̀ tí ṣe ló yẹ pé kàtí mọ́ yẹn.
Ẹ ṣe, ẹ ti mú wá sí ìrántí sìn. Ó ní orin bàbá yín kan náà tán kọ pé kéèyàn fowó rẹ̀ ṣin ó rẹ̀ ṣin, kéèyàn fowó rẹ̀ ṣin kó tún fowó ra yàgò lọ́nà. Mo máa tó.
Kéèyàn fowó rẹ̀ ṣin bó rẹ̀ ṣin bó lọ sí ìdí, kò ní fowó rẹ̀ yàgò
lọ́nà o. Ẹ ti gẹ̀tẹ̀ ènìyàn fowó rẹ̀ ṣin. Ok, ìkan tó wà tí mo fẹ́ béèrè mú. Bó kírun kírun kírun, bó sùn sí.
Bó kírun kírun, bó sùn sí mọ́ṣáláṣí, tó bá ṣàlùwàlà ẹsẹ̀ ẹsẹ̀ jẹ́ o, òrè Mẹ́ka nígbà 600 o, kó gbà wá 2,000 o. Tó bá wùwà bí kìràkìtà ẹ kíta ẹ kìràkìtà ẹ, ìwọ bàbá ìmọ̀lẹ̀ lásán ní ìbá. Àṣà àfà ìsọ̀rọ̀ òṣèlú fírí, ara la mọ̀ àwọn ọmọ ọ̀nù wọn. Àfà ìsọ̀rọ̀ òṣèlú fírí, ara la mọ̀ àwọn ọmọ ọ̀nù wọn. Olùwárí wọn, orí wọn, olùwárí wọn, àlùfáà ti ṣèkà o, dídá sí ìyẹn. Iná ló ń lọ àti iná déná, iná ló ń lọ o, dídá sí àlùfáà ti ṣòjòrò. Iná ló ń lọ àti iná déná, iná ló ń lọ o, dídá sí àlùfáà ti ṣòjòrò.
Lìgálí Mukaiba.
Mukaiba. Aládé Bàbá Rísíká.
Ṣé irú orin wo ni bàbá ń kọ?
Àpàlà ni, but àpàlà tí wọ́n yàtọ̀ gédégbé.
Yàtọ̀.
Ẹ tẹ́ bá gbọ́ àpàlà Haruna, ó yàtọ̀, ìyàtọ̀ wà ń bẹ. Àpàlà Àyìnlá Ọmọwúrà, ìyàtọ̀ wà ń bẹ. So orin tí wọ́n náà àti àwọn náà dá dúró gidigidi pẹ̀lú system tí wọ́n ní.
Ṣé Lìgálí gangan lórúkọ bàbá ni àbí ìnagijẹ?
No, Lìgálí gangan ni orúkọ bàbá. Mukaiba ni orúkọ bàbá ẹ̀.
Ok, Lìgálí Mukaiba.
Yeah.
Ọmọ ìlú wo ni bàbá?
Ọmọ Ẹ̀pẹ́ Alárọ̀, ọmọ Ògúnmọ́ṣẹ́dé.
Ṣé ẹ ti ń kọrin nígbà tí bàbá wà láyé?
Ọmọ erin tí ń fọn kí bàbá erin tó fààyè sílẹ̀, aṣíwájú lọmọ Mukaiba o. Mo ti ń kọrin kí bàbá láti kékeré, látòrí wéré. So ńgbà yẹn, bàbá gan ò fẹ́ kí n kọrin, but àjọ máa ń kò ń gbà fún mi náà, ń gbà pé irọ́ o, máa kọ orin yẹn dandan dandan. Kárí bàbá lóde, ká máa dọ̀bálẹ̀ kí daddy, àwọn ọmọ tán bí kan tún sọ pé ká dọ̀bálẹ̀ kí wọ́n kò lè ṣe láyé ń bí. Bẹ́nìyàn fowó rẹ̀ ṣin bó rẹ̀ ṣin bó ń lọ sí ìdí o, kò ní fowó rẹ̀ yàgò lọ́nà.
Kéèyàn fowó rẹ̀ ṣin kó
Bó rẹ̀ ṣin bó lọ sí ìdí, kò ní fowó rẹ̀ yàgò lọ́nà.
Báwo lẹ ṣe lè sọ̀rọ̀ èèyàn tí Lìgálí Mukaiba jẹ́ náà?
Àwọn nǹkan kan wà tí a máa ń ṣe ní òkè òkun tí a rí wípé àwa náà lè jàǹfààní ẹ̀. Eléyìí ni bí a ṣe ń tọ́jú arúgbó. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ ò jẹ́ kí a lè tọ́jú àwọn arúgbó wa nínú ilé wa. Eléyìí tí fi ń tì wọ́n mọ́lé pé wọ́n máa ń lọ ń gba ọmọ ọ̀dọ̀ fún wọn, tó jẹ́ pé àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń gbà yìí náà, wọ́n máa tún ń ṣe ìjàmbá. Ẹ máa gbé wọn bọ̀ nbí àti gba ìyọ̀ǹda lọ́dọ̀ ìjọba àti ní àwọn tí à ń tọ́jú níbí báyìí. Ó tó gbà wọ́n tẹ́ ti débí?
Since June.
2025.
Yeah.
Kí lẹ rí sí ìtọ́jú tó ń fún yín bí báyìí?
Wọ́n ń gbìyànjú.
Ẹ ń jẹun lásìkò?
Bẹ́ẹ̀ ni.
Ìnáṣẹ́ máa ń jìnrìn jáde.
Máa ń ṣeré síta lọ síta.
Ilé-iṣẹ́ wa yìí ó kalẹ̀ sí Olómore, à ń pè ní Mercy Health Nursing Home, number 7 Shodalamu Street, Surulere, Olómore, Abẹ́òkúta. I got my own specialty in different areas of care of the older people. Lẹ́yìn tí mo kọ́ṣẹ́ tán ní Àròǹbí, òun ni mo wá lọ sí òkè òkun over 25 years now. Bá jẹ́ màmá ni, bá jẹ́ bàbá, kò wá síbi tí ẹ ti lè gbé wọn wá o. Àwa ṣe ní ọ̀nà tó yẹ pé it's not too boring for them. The environment is so homely and so natural. Ibi tí mo jókòó sí, ibi tí wọ́n ti máa ń jókòó ṣeré ni. Tí wọ́n bá fẹ́ tayò, bóyá draft ni o, bóyá ayò ọlọ́pọ́n ni o, bóyá card ni o, àyè wà fún wọn. Music is there inside the house. A ní mọ́tò ń bíbáyìí tí a fi ń gbé wọn jáde. Bóyá ẹlòmíì fẹ́ lè fẹ́ lọ sí church, ẹlòmíì lè ní doctor's appointment. Yàtọ̀ sí yẹn, a ní dedicated hospital tí ó ń look after bí Ifros Hospital, kò ju 5 minutes walk lọ. Tí ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbásọ̀rọ̀ wa. Give us a trial. I will be able to look after your elderly for you.
Bàbá mi jẹ́ èèyàn kan tó jẹ́ pé olórin ni, olórin gidi tó jẹ́ pé ó dẹ̀ ní sùúrù. Ó dẹ̀ jẹ́ pé nǹkan tó wọ́n like ni pé kò like ni màmá ní ká máa pẹ́ ẹ̀gàn àbí ká máa sọ pé kinní kan. Bàbá mi dẹ̀ jẹ́ èèyàn tó like ọmọ. So orí mi sìn, ìwé ló fẹ́ kí n kà, but àjọ máa pò láti kékeré ni, torí èmi ti bẹ̀rẹ̀ wéré láti kékeré. Tẹpẹ́ tí bá mi ní tí bá lọ jí wéré yẹn, kọ́ bá bá sọ pé bóyá ńgbà yá ni a bá ti dé pẹ̀ pé ẹ̀pọ̀ bá kọ̀ọ̀kan rí fáwọn tó kán lè mọ̀ pé ọmọ Lìgálí ló wá jí wéré yìí o. Ẹ jáde, ẹ jáde o, ẹ wá o, ẹ yọ Lìgálí tí dòde o. Ẹlòmíràn ò gba Lìgálí báwo, Lìgálí òun Lìgálí kọ́ lélẹ̀ tó bá wá rí pé ọmọ ni láti bẹ̀. Kò sí ẹni tó mọ Lìgálí Mùkàíbà ní gbogbo àgbáyé. Bàbá lẹ́pẹ̀ olórin láti Ẹ̀pẹ́ tó yẹ pé àwọn orin tẹ́ pé tí kì í ṣe kékeré, àwọn máa forin kan bẹ̀rẹ̀ orin tẹ́ pé mo máa like orin kan tẹ́mi like jù ní orin wọn gbà yẹn ni pé tó bá fẹ́ kọ orin yẹn pé wọ́n ń gbéra wọn o, ara wọn náà ń gbé oníwà ayọ̀ méjì o, wọ́n ń gbéra wọn o, ara wọn náà ń gbé. Dárí owó mi ẹni bí ẹni o, dárí owó mi o èjì bí èjì, dárí owó mi ẹ̀ta ǹtàgbà, dárí owó mi o ẹ̀rín wọ̀rọ̀ kan, dárí owó mi àrùn kódò, dárí owó mi o ẹ̀fà tí èlé. Ọba tó ní jíjẹ tó ní mímú, ọba tètè dárí ọlá mi bọ̀ sọ́dọ̀ mi. Oúnjẹ kò fún ní àgbàlagbà ń ní, oúnjẹ kò fún ní o àgbàlagbà ń ní, ó fún ní kò tó àgbà ó lè, oúnjẹ kò fún ní àgbàlagbà wọn. Bàtà kọ tó máa ń gbọ́ orin ẹ̀ máa wò ká oúnjẹ kò fún ní àgbàlagbà wọn ni, ó fún ní pé tó bá dẹ̀ tó fún tòótọ́ tó náà àgbàlagbà ó lè. Pé à so bàbá mi jẹ́ èèyàn tó yẹ pé ìlú mọ̀ọ́ká ni, kì í ṣe pé ìlú mọ̀ọ́ká ni.
Bí àgbáyé mọ̀.
Àgbáyé mọ̀ọ́ká ni, síbi tó ti wọn bàbá. Orí kan náà fọ́ọ̀nì síbi tó mo gbọ́ pé lọ́jọ́ ọjọ́ kan mo lọ sílẹ̀ Haúsá, mo gbọ́ ọjọ́ orí lọ, orí lọ, mo gbọ́ ọjọ́ orí lọ, mo bá yà ṣọ́ọ̀bù kan, mo béèrè lọ́wọ́ oníṣọ́ọ̀bù yẹn, mo ní iṣẹ́ ìtọ́jọ́ orí, ó ní à níṣẹ́ ló sáré sí ṣọ́ọ̀bù tó sáré kọrí sílé. Mo ní "Ah, àwọn onímọ̀ bàbá ti rí kí ni rò débi orin yìí." So àwọn nǹkan kan tó bàbá, nǹkan tó bá ṣẹlẹ̀ sí bàbá ló máa fi ń kọrin, kì í ṣe pé bóyá nǹkan kan.
Kì í nǹkan tó bá ṣẹlẹ̀ sí Lìgálí Mùkàíbà ló fi ń
Tó bá dẹ̀ fẹ́, tó bá ń compose lọ́wọ́, òru ni, òru yẹn dẹ̀ rí ṣe ọ̀kẹ́ mi náà wọ́n ti ń ṣe òru yẹn náà ni máa lọ lẹ̀ mọ́ ilẹ̀kùn wọn, wọ́n máa gbọ́ gbogbo.
Tó ń
So tó kọ́ àwọn tó bá di láàárọ̀, màá tó máa kọrin yẹn. So wọn wà ń gbà
So ohun tí ó ń ṣẹlẹ̀ sí bàbá yín náà fi ń kọrin.
Yes, wọn tó bá pẹ̀lú ìrírí ayé.
Ìrírí ayé, torí mo rántí pọ́n kọ̀ọ̀kan pé ó ní ohun tí baálé ilé rí kó tó sorí kodò pé.
Ó ní ohun tó rí ni gbígbá lé létẹ́sọ orí kodò, ṣe ló yẹ ká yẹ ọjọ́ yẹ òyìn o. Gbẹ́ ṣe mọ̀, number one, àbíkú pọ̀. Bàbá mi àbíkú pọ̀. Secondly, òun nìkan ni ìyá ẹ̀ bí. So òun nìkan ni ìyá àti ẹbí.
Ìyẹn bàbá Lìgálí Mùkàíbà.
Bàbá Ọba kan ló ní. So àwọn nǹkan yẹn ló fi máa ń kọ àwọn orin yẹn.
So gbogbo ìgbà tó ń wà láyé, tó ń lọ òde eré yẹn, ṣe máa ń tẹ̀lé wọn lọ?
No, wọn ò gbà.
Kí ló tí wọ́n gbà?
No. Àti mi ti dá tí mo ti ní tí mo ti ń ṣe wéré, tí mo ti ṣe tèmi yẹn, wọn gbà bẹ́ẹ̀. Tìgbà tó wá fẹ́ kú, tó wá pé ó ti ń tó àsìkò tó fẹ́ kú yẹn.
Mo ń bọ̀ sá, kí ló dé tí wọ́n gbà kẹ́ ẹ máa tẹ̀lé wọn?
Wọn ò fẹ́ kí n kọrin ní sẹ́, wọn ò fẹ́ rárá. Wọ́n ní àwọn ò fẹ́.
Kí ló dé tán fẹ́ kẹ́
Wọ́n ní torí ogun tó ogun yẹn ló ń tẹnu mọ́, ogun pọ̀ ndẹ̀ bẹ́ẹ̀. Lóòótọ́ bàtà náà wọ̀ àwọn ogun wà ní ẹ lóòótọ́, kò easy.
Ta ló ń bá jagun?
Ah, àmọ́ bí ó yọ́ lọ́hùn, because bàbá mi sọ pé kó tó sọ pé olè kan bẹ nílé kan bẹ lóde, bí kan tilẹ̀kùn kẹ́nìbọ̀dì, lẹ̀kùn tó ti ṣí látàlá òun nọ́mbà Àwọn ò lè fura sí ara pé ara ilé àwọn gan-an, òun ò lè sọ pé ní báyìí. So àwọn tó
Kò yé mi o, kán tilẹ̀kùn àbí kí lẹ sọ ń sìn? Àárín yẹn ò yé mi. Ṣé wọ́n fi kọrin náà?
Wọ́n fi kọrin ni.
Báwo lọ́n ṣe kọ́?
Kílẹ̀ pé mo ṣe, kílẹ̀ pé mo gbẹ́rù tí mo di ẹyẹ mọ̀mọ́ bá tèmi jẹ́, gbogbo ẹ̀yìn oníyànjú, ẹ jọ̀wọ́ ẹ má ṣe, ẹ má ṣe, ẹ jọ̀wọ́ ẹ má ṣe dòkúta sẹ́rù àwa kágbẹ́rù odò. Wọn ò bínú ẹrú, wọn ò bínú ọmọ bónílé ńkọ́, mo máa ṣàdúrà fún ni wípé kó parí ilé. Yábí mi ní mẹ́wàá o, kó tó kú bọ́lá mi ṣàánú sí o, ẹ ṣàánú. Àwọn nǹkan yẹn ló ń kọ́ sí wa. Èmi mo kàn fi orúkọ tèmi sí, orúkọ tí wọ́n ló wà mí.
Mo máa fẹ́ béèrè béèrè kan ládùúgbò gbogbo iṣẹ́ tí bàbá ṣe lẹ̀ yìí, kí lẹ̀yin wá rò pó fà á tí ò jẹ́ kẹ́yìn jáde?
Èmi tó rẹ̀ bọ̀ sọ pé ṣé mọ̀ pẹ́pẹ́ nìkan ló ti Musiliu sìn ẹ̀ kí Musiliu ti jáde káàbùrẹ̀ tó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So easy ẹ tí wá yẹ ọmọ ìyá oníkálukú máa fẹ́ kọ́ pé ọmọ òun nìkan gbórúkọ ẹ̀, so máa wàhálà tó wà bẹ́ẹ̀ ni. So bàbá kọrin, ọmọ kọrin nígbà tí àwa kékeré ẹ̀ náà kò kọjá ẹ̀yìn àwọn tinúlé náà, tinúlé ní gbogbo ẹ̀ náà, gbogbo ogun náà ní ó lè kán bẹ́ẹ̀, lè kán bẹ́ẹ̀ ta náà ni. So tí o lè ò bá sílẹ̀kùn fún síta, títa ò lè wọlé. Wọn lóòótọ́ àwọn iṣẹ́ kan wà tó ń ṣe, ó dàbí ìgbà tí wọ́n ṣe program kan ní rédíò Nàìjíríà. So wọ́n wá bá wọn lé bẹ́ẹ̀ tí wọ́n nígbà wọn máa ń sanwó fún wọn tó bá ṣe program. So èmi ni wọ́n wá sí Èkó láti wá bá wọn gba owó program yẹn. So bàtà fún mi ní tó kọ ṣẹ́ẹ̀kì yẹn fún mi, so tó mo wá padà bọ̀ lẹ́pẹ̀, wọ́n wá fún mi ní àdó kan pé kí n kàn bí bẹ́ẹ̀ àdó yẹn wọ́n ti rán mi ní awọ. Tẹ́ bá dì mú báyìí, tẹ́ bá dì mú ju ọmọ màá tí ọwọ́ yẹn máa ṣe pé pé tí kankan tó ń ti ọwọ́ yẹn so wọ́n á jù sápò. Mọ́tò tí wọ́n wọ̀ lọ́jọ́ ta pé fẹ́ padà sẹ́pẹ̀ àtàwọn adé kòtù inú kòtò kòtò ní làjábọ́ sí bàtí máa bára mi, ẹ̀mí ò pẹ̀lú àwọn tó wà ní kòtò yẹn o. Iwájú tí mo ti bára mi á tó bí sí ìta àgbà ìta yẹn. Ara yàtọ̀ sí máàkì náà lélẹ̀ kékeré tí mo kàn fi ẹnu lẹ́yìn yẹn, iwájú ni mo bá tó ṣe àbọ̀ pé mo ní bìlífù lórí ẹ̀ tẹ́lẹ̀. Èmi kàn fi sápò pé wọ́n rán mi iṣẹ́ ni, bẹ́ẹ̀ ibi tí mo bára mi pé mọ́tò last death ó wọnú kòtò iwájú èmi bára mi ta gbàgbà tí mo dúró kété tí mo kú tẹ́ pé ẹ máa bí mo yẹ pé mo pẹ̀lẹ́ tó wà nù mọ́tò yẹn. Torí ìjọ kan náà bàtà bẹ̀ sí ń play, tàbá wá kórè iṣẹ́, so máa yà bọ́sítà wà tí kò tá bá play, tó wá jẹ́ Friday ni màá wà lágbo kòńtà, so màá gba máìkà jọ play ṣeré kó ń bẹ̀. But nígbà yẹn wọ́n máa ń rèdí àwọn hòtẹ́ẹ̀lì yẹn. Ẹ kí n sọ fún yín, lẹ́yìn tó kú tá yẹn wà lọ́wọ́ mi, wọ́n rédí gbogbo wọn. Wọ́n kàn sọ fáwọn tájọ lọ, ẹ̀yà báyìí jókòó yìí, ẹ̀fẹ̀gbẹ́ kàn mí o. Wàláì wọ́n kó, wàláì sọ fún mi wọ́n kó bastard. But èèyàn bíi bọ̀bọ̀ kan ló kàn wò pé àwọn tó jókòó yìí wọn ò dọ́dọ̀ wọn náà, àwọn bíi mẹ́fà yìí. So òun náà kọ́ lọ́jọ́ yìí, ẹnìkan bóun náà ṣe wà mẹ́rin wọn wà kó wa. So bàbá tó wà ní standard tó ní bàbá yẹn tó ní hòtẹ́ yẹn wà bọ́lẹ̀, tó wá rí wa pé ta jókòó wá dáa, wọn ò kẹ́yìn ọlọ́mọ bọ̀mọ́ lọ́mọ ìpẹ́ àṣẹpọ̀ gan lòun ti ń gba agbára ẹ tó tún gba agbára lọ́wọ́ ẹ̀gbọ́n kẹ̀bí. Tó ìyá yẹn pẹ̀lú pé àdúgbò àwọn ìyàwó mi ni ìyá tèmi tún wọ̀n délé ni tó bá dọ́dọ́ ní wọn lọ́mọ lìgálí ó ní ọ̀ bàbájọ àwọn ọ̀pẹ́ yìí kí lẹ́gbọ́n kò sí ọkọ̀ àkànjókòó tí wà ní àìrọ́ ni wọ́n gbà. So ìjọ tó wá wá sẹ́pẹ̀ wálé kí wá dárúkọ mi fún ìyá ọ̀dọ́ kan, so olùwà ni wàá sọ pé òótọ́ ni pé kíní kan ẹ̀mí kọ́ mo ní bàbá mi ló fún mi ọ̀wọ́ ní o.
Ṣá àdó yẹn sì wà lápò yẹn?
Ah, àfáàgbé náà ń jẹ mi ìjọ tó máa lọ mi kò tí ẹ yé mi mọ nǹkan tí mo torí mi wọ ẹ̀ ìjọ tí mo mi rí mi kàn rí mọ́ ni, mi kàn rí mọ́ ni.
Ah, I wish kò jẹ́ ṣe. But irú àwọn àsìkò yẹn náà, wọn ò ní àwọn oògùn tó máa ń gbówó wá ni?
Ah, bàbá mo tẹ̀ believe lórí yẹn, ó believe lórí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Bí iṣẹ́ ọwọ́ wa tún ni.
Iṣẹ́ orin ẹ̀ ni.
Àdó yẹn ń kọ́?
Ní òkè ọwọ́ ní ìṣọ́ra ni pé ṣé mọ̀ ẹ ń gbà yẹn, owó ìgbà tí mo tó wà lára mi, tí n bá lọ lẹ́yìn tí bàbá yẹn ń tẹ̀lé wa mọ́, tí n bá lọ play, ọkọ mi máa ń balẹ̀. Àmọ́ ti ní mo ti dé play tí wọ́n tí kó dàgbọ́n àwọn ọmọ tájọ́ ń play ti mú wọ́n kàn máa tò sẹ́yìn mi báyìí ni a máa lọ. So kò sí àwọn kan tẹ bá ń jà, àárín yín la máa gbà pé àwọn ọkọ̀ ṣó yẹn pé ó gbọ́dọ̀ ṣojú pẹ̀lú ẹ̀. So àárín wọn yẹn la máa gbà lọ àti máa lọ tiwa.
But Àwọn oníṣẹ́, àwọn rìn yọ, àwọn gbogbo yẹn kẹrẹ, agbára ò gbé, agbára mi ò.
Àwọn iṣẹ́ wà gan ni.
Àwọn ọmọ mi kẹrin mo bí jọ yìí, torí èmi náà ti débì kan débi pé bàbá yẹn sọ fún mi níjọ́ náà pé iṣẹ́ ti fẹ́ ṣe yìí o, mo ti ṣe fún bàbá mi rí for 7 days. Ṣe wọ́n pé nine ìkọjọ́ obìnrin ló yẹ kó ṣe 7 days, oníṣẹ́ bẹ́ẹ̀ ilé iṣẹ́ 7 days, iṣẹ́ ọba fi ń pè pé òkìkí kíákíá ni. Ah, 7 days wẹ́ ẹ tó sanwó mi, wọ́n dà pé mo jákulẹ̀. So ẹni yẹn mo ṣe kí ìjọ́ kìíní, ìjọ́ kejì, ìjọ́ kẹta, mo kàn pé jẹ́ ń bèrè lọ́wọ́ báyìí pé kí ni percussion kìíní, àwọn ò lè sọ tí bá máa dúró sí kí n dúró. Ah, èmi dẹ̀ rí èmi nìkan ní ṣé ìyá tó bí mọ rẹpẹtẹ àwọn ogun Ọlọ́run tèmi ń tòjọ yìí, tí èmi mọ tí nǹkan tó máa bí tó máa gba ẹ̀rọ sí mi ni bí ṣe stop ni bí ṣe ṣe mọ́ ni.
Ẹ bá parí ọjọ́ kejì.
Àmì ẹ̀gbọ́n ìjọ ẹ gbé wọn lọ́mọ so tó bá ti ṣe mẹ́rin ẹ̀ lè dúró mọ́.
Kí ló ń bà yín lẹ́rù?
Ah, ó ní kò sí nǹkan kan tó bà mí lẹ́rù pé wọ́n ní tí ọmọ ẹ tí bàbá ò bá là, ọmọ lè là. Ṣé bẹ́ẹ̀ àwọn ọmọ ló ń kọ́lé oríṣiríṣi fún bàbá wọn, tó ń gbé mọ́tò fún bàbá wọn yìí? Music tí mo sọ yìí, táwọn bá gbà ọmọ mi sókè, mo lè dìde, máa dìde látọwọ́ wọn, wọ́n máa kọ́lé fún mi, tí màá tún máa ṣe record, máa tún gbé mọ́tò sí mi nì.
Bọ̀ṣá àwọn yín ń kọrin ni?
Náà, àwọn ọmọ mi ò kọrin bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ nǹkan, ọmọ mi kan kékeré kan wà náà tó yìí máa kọrin. Mo lọ́mọ kékeré kan tóun náà yìí máa kọrin.
So gbogbo ìgbà tí bàbá wà láyé, wọn ò fẹ́ kẹ́ ẹ kọrin?
Ọ̀hún dẹ̀ lóòótọ́, mo rí oríṣiríṣi nǹkan lóòótọ́. Bí ṣe wà yìí, àìmọye náà táwa náà ṣe ìrànlọ́wọ́ fún bẹ́ẹ̀tì tó bá ṣe fún yàn pé ẹ kíní, mo lè débẹ̀ kàn sí kẹ́ni ẹ̀gbọ́n ní kí n wá gan, mo lè débẹ̀ gan kó ṣe kó wá ṣe bẹ́ẹ̀ kó wò mọ̀ rí, kó wò mọ̀ mi mọ́. So wá rí i pé gbogbo yẹn gbọ́dọ̀ kọ yọ òyìn kúrò, kó tó fa ń gbà yẹn ni tí mo fi stop. Mọ lórogún dẹ̀ rí, ogun náà la máa pè so tó fa ni.
Yìí tẹ́ fi stop yẹn tó bí ọdún mélòó?
Tí mo stop, mo ti stop láti, ah, báwo, àti tó 12 years tí mo ti fi orin lẹ̀, tí mo ti stop, but mi ò gbádùn ara mi pẹ̀lú láì pé stop o. Ah, no, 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 no. Lóru bí tí mo wà yẹn gan, ọmọ mi gan ò lè mọ̀, wọn ò lè mọ̀, wọ́n lè kàn rí pé ọmọ ń sùn ní bóyá lọ́wọ́ àárọ̀ díẹ̀díẹ̀. Mo lè jí lóru kí n lọ jókòó bẹ́ẹ̀, kí n lọ jókòó síta yẹn. Tí n bá ó dìgbà tí n bá ti lọ jókòó yẹn, òun ni. So tí n bá padà wá sùn, ó lè jẹ́ pé tí n bá rí pé mo ti ń gbọ́ ẹsẹ̀ àwọn èèyàn, mo ti padà wá sùn. So kò easy wá ti wà ní ẹ̀jẹ̀.
Ṣé ẹ lè compose fáwọn èèyàn kan máa sanwó fún yín ni? Torí mo rí pé you are a good composer.
Orí fújì ẹ̀ sí, torí mo ti wà lọ online ti bàbá gangan, but orí fújì yẹn mo lè wà fún àwọn èèyàn.
Okay, torí mo mọ̀ pé ẹ ní.
Máa mọ̀ ní lọ́wọ́ pé mélòó lẹ gbogbo yẹn tiẹ̀ pọ̀ rẹpẹtẹ. Aládé mi iṣẹ́ mi ò ní bó ṣe jẹ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi, Aládé ọmọ Bọ́láńlé. Ọ̀rọ̀ mi dá bó lè kán bẹ́ẹ̀ lé kán bẹ́ẹ̀ lóde ni. Wọ́n ní kọ́ tilẹ̀kùn gidi kẹ́nìbọ́dì máa ṣílẹ̀kùn tó ti ṣe látàlẹ́ ànúwà ọmọ Bọ́lá. Èmi ò tètè mọ̀, mi ò tètè fura, ọmọ mọ̀ nǹkan bá mi o. Alábàgbé wa bágbé wa alábàgbé wa tí mo wá ṣùṣù wọ́n á mú wa láyé lọ́wọ́. Aládé mi ṣàmì ẹ̀, kí ló rí fẹ́ wí? Wọ́n bọ́lá mú kaba, kí ló tún fẹ́ wí? Ayé ń retí ẹlẹ́yà mú kágbérí wọn. Òwòlá Elédùmarè, Aládé òní rẹ̀ yan kẹ́bẹ̀rẹ̀ yan o, ẹbẹ̀rẹ̀ yan, ẹbẹ̀rẹ̀ yan. Mọ́bọ́lá mi ìṣàmẹ́, èèyàn burú, èèyàn ṣòro. Bínú bá ti bí wọn, ẹ̀dá máa lé wọ́n lè dá sọ́run lójijì o, wọ́n lè sókè dílẹ̀ àdánilóró lọ ọmọ àdámọ̀ mi.
So tá a bá rà àwọn kan tí wọ́n fẹ́ kẹ́ ẹ ṣorin fún wọn sìn tán sanwó, ẹ lè ṣe?
Máa ṣe fún wọn, ó di dandan.
But tẹ́nìkan bá sọ pé òun fẹ́ kẹ́yìn náà wá ṣe record ń sìn nǹkan?
Ó di dandan, máa Ọlọ́run máa mọ̀ wá.
So ṣé bá a ṣe wá ń sọ̀rọ̀ yín sìn, ṣé ẹ ṣì forinlẹ̀ ní abẹ́fẹ́ padà sídìí ẹ̀ báyìí?
Tí bá tẹ̀lé mi ní padà, orin kan ò jẹ́ ń gbádùn lọ́wọ́ yìí, torí mi rọrùn sùn pẹ̀lú ẹ̀mọ́ báyìí.
Composition dẹ̀ wà ńlẹ̀.
So No, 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 no.
So tá a bá rà àwọn kan tó wò wá ń sìn, ok, bàbá yẹn tiẹ̀ wá lọ studio, ẹ lọ ṣe singles kan.
Ah, ó di dandan náà, ó di dandan.
Tó wà ńlẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, ìjọba yìí sọ pé music, àwọn àpòrò àpàlà ẹ̀, àwọn kọ̀ọ̀kan wà ní pé orí àwọn kọ̀ọ̀kan wà tẹ́yẹ̀ wọn máa modernize tẹ́pẹ́ bí ọba kọ táwọn ọmọ bá gbọ́ orúkọ ẹ̀. Ilé pé mo ṣe tí ó pé mo gbé ẹrù tí mo di ayé mọ̀ mo gbà tèmi jẹ́ o, gbogbo ẹ̀yìn oníyànjú.
Ẹ wá wọ Màládé o, ara ẹ̀ nìyẹn pẹ̀lú orin ẹ̀fẹ̀ tí ẹ̀ tó wà lẹ̀. Bí jó ṣe ń lọ lọ́wọ́ ò ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ́wọ́. Mi fẹ́ máa ṣọ́ọ̀tẹ̀ nítorí pé mi fẹ́ kẹ́lòmí sáré lọ.
Ẹ má lò. Bàbá, kí ni ìyàtọ̀ tó wà láàrin fújì àtàpàlà?
Ìyàtọ̀ tó wà ń bẹ̀ pọ̀ o. Ṣé mo pé àwọn bàbá yẹn, àwọn bèèrè lórí pé yàtọ̀ sí pé ṣe mọ̀ pé orin ọgbọ́n, pé ọ̀rọ̀ tó ọkọ tó bá kọ kó ní ìtumọ̀ àbí kó ní kíní tó yẹ làwọn ṣe sọ pé ẹ bàbá wò nísìnyí náà, àwọn onífújì yẹn náà ti padà sí kìíní kan tá à ń sọ yẹn náà ti orin ọgbọ́n ti wà, àwọn náà ti padà sí old music wọ́n ti
Kìíní yẹn nínú jùjú àti fújì àti àpàlà ńkọ́, èwo lẹ rò pé ó ní kí?
Bàbá náà ni àpàlà máa jẹ́, iwájú lọmọ bá wà bẹ́ẹ̀. So wọ́n bàbá ẹ̀ náà ló yìí jẹ́ oníjùjú, ó máa mú orin ó máa yọ orin ẹ̀ nínú àpàlà ẹ, onífújì ó máa yọ orin nínú ti àpàlà náà ni. So iwájú ni, so bóyá rí ni.
Ǹjẹ́ ẹ rò pé ó rọrùn fẹ́nìkan kó kàn mú microphone kó lóun kọrin àpàlà láì ní composition?
Ah, wẹ́ tó bá sẹ́bùn àti àyẹn tọ́lọ̀ bá fún lẹ́bùn ẹ̀ lórí kan, àpàlà lè ju ó lè ju fújì lọ.
Ó le jù lọ.
Ah, ó fẹ́ kọrin, wọ́n fẹ́ kọrin tó máa listen sí ẹ̀ náà pé kán gbọ́ nǹkan tí mo sọ. Ẹ gbà tó pé kí ni ẹ wo environmental tí mo sọ lẹ́ẹ̀kan yìí, oró ẹ̀ kan náà tí mo kọ pé ẹ jẹ́ adáko kágbẹ̀dẹ́ kágbélá káyédàmú ní Nàìjíríà o, gbogbo wa náà ń bá wí, kò ságbẹ̀mọ́ lóko, gbogbo wa pátá lè ṣe oṣù kárórìwò ní Nàìjíríà. Àwọn ọlọ́dẹ tí ń pẹja lómi, gbogbo wọn ti wálé, iṣẹ́ oṣù ni wọ́n lé, kò ságbẹ̀mọ́ lóko. Ẹ wo yẹn tó ń gbà yẹ ọgbà mo ti ta ti kọ́, kí ló wá ṣẹlẹ̀ sí? Ṣé gbogbo èèyàn náà kàn everybody fẹ́ ṣiṣẹ́, kò sẹ́ni tó fẹ́ ṣe.
Ẹ tún rìn yẹn fún wa, ẹ tún rìn yẹn fún wa, mò ń fìlẹ̀.
Ẹ jẹ́ àdáko kágbẹ̀dẹ́ kágbinlá káyé dààmú ní Nàìjíríà o, gbogbo wa náà ń bá wí, kò ságbẹ̀mọ́ lóko, gbogbo wa pátá lè ṣe oṣù kárórìwò ní Nàìjíríà. Àwọn ọlọ́dẹ tí ń pẹja lómi, gbogbo wọn ti wálé, iṣẹ́ oṣù ni wọ́n lé, kò ságbẹ̀mọ́ lóko, gbogbo wa pátá lè ṣe oṣù kárórìwò ní Nàìjíríà. Àwọn ọlọ́dẹ tí ń pẹja lómi, gbogbo wọn ti wálé o, iṣẹ́ oṣù ni wọ́n lé, kò ságbẹ̀mọ́ lóko, gbogbo wa pátá lè ṣe oṣù kárórìwò ní. Iṣẹ́ o, iṣẹ́ kù fẹ́rẹ́fẹ́, bóúnjẹ bá tán nínú àwọ̀, iṣẹ́ o, iṣẹ́ kù fẹ́rẹ́, iṣẹ́ o, iṣẹ́ kù fẹ́rẹ́, iṣẹ́ o, bóúnjẹ bá tán nínú àwọ̀, iṣẹ́ o, iṣẹ́ kù fẹ́rẹ́, iṣẹ́ o.
Yọ gbogbo àwọn tó ń wò yín káàkiri àgbáyé báyìí, bóyá ara nǹkan tó ń fẹ́ pè yín, bóyá wọ́n fẹ́ support yín lọ́nà kan àbí míì láti gbéṣẹ́ jáde, ṣùgbọ́n jẹ́ kí n sọ kíní kan fún yín, record ta mọ́ bíi táyé àtijọ́ o.
Ibi táwọn yé báyìí sí náà ló máa yí sí. So bá jẹ́ pé 10 minutes ẹ̀ kìíní tó ní
Tó yí ti ṣẹ́ dẹ̀ lè fún 1 10 minutes tó solid.
Tó solid. So orú ẹ̀ ni mo fi sọ pé mo short ẹ̀ lẹ́ẹ̀kan
Ẹ má lò tán, èmi kan tẹ̀ fẹ́ support yín pé ẹ má lò tán, ẹ tọ́jú ẹ̀.
So tó bá lọ gbé jáde sí i, ó dàbí ìgbà tí mo kọ ẹ orin bàbá tí mo kí bàbá pé à ń wá o nínú LTV mo ti kọ́ rí yẹn, à ń wá o, a ò rí, a ò sùn, a ò wo, a ò mọ lé òwò o, ẹni mọ lé òwò kò wí, àwa ò rádé báyọ̀ ọmọ o, ọmọ mu ká ibà lálẹ́kẹ̀, ọmọ sàríwó òdìgbà. Mo gbọ́dọ̀ tó máa di pé bó ẹ̀kọ́ nu kíní yẹn, record olórí tó máa jáde báyìí, mo gbọ́ ni.
Ẹ gbọ́, àìmọ̀ jẹ́ tiẹ̀ tí kọ́ tí mo ti gbọ́. So ẹ sọ tẹlifóònù nọ́mbà yín bàbá, ẹ sọ tẹlifóònù nọ́mbà yín tẹ̀ ń lò gangan.
07037301342.
Lẹ́ẹ̀kan sí.
07037301342.
Ṣó ní WhatsApp nọ́mbà yín? Èwo ní WhatsApp?
WhatsApp. Méjì méjì mo ń lò fún WhatsApp.
Ok, kí ni kejì?
Kejì ní 08077210230.
Lẹ́ẹ̀kan sí sà.
08077210230. Mo délé yín, mo ní ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, à ń bẹ̀ yín o, Àlàdé Adé ń bẹ̀ yín o, ẹ ràn wá lọ́wọ́, majority tílé bá sùn ní àwọ̀ làwọ̀. Ọmọ mo ń fọlọ́ máa gbà fìdá mú kábà Àlàdé ń dúpẹ́, à ń bẹ̀ yín o, ọ̀dọ́mọdé ń bẹ̀ yín o, Àlàdé Adé ń bẹ̀ yín o, ẹ ràn wá lọ́wọ́, majority tílé bá sùn ní àwọ̀ làwọ̀.
Síbẹ̀ kò fi yín ṣeré, ẹ gbàdúró tí o ẹ ṣe, ó dúpẹ́ ṣe, ẹ ò ní ṣàṣetì.
Onírè tó pọ̀ Adùn rẹ̀ Fẹ̀yìn olólùfẹ́ alátìlẹyìn Katsina ní
Onírè tó pọ̀ tó pọ̀. Adùn rẹpẹtẹ. Ní tilẹ̀.